Mo fẹ́ lọ ṣẹ́ oyún ẹ̀ ńgbà yẹn, mi ò rí oyún yẹn ṣẹ́. Ìyá tó wá introduce mi sí ọ̀dọ̀ ẹ̀, ìyá yẹn wá sọ fún mi pé tí bá ní mo fẹ́ ṣẹ́ oyún yìí, òun máa kú, èmi náà máa kú o, kí n má wulẹ̀ ṣẹ́, pé torí ọmọ tó ń bọ̀ nílé ayé yìí, ọmọ alágbára ni. Àwọn nọ́ọ̀sì yẹn ní kí n push. Ewé ni ọmọ yẹn dì dání wá sílé ayé.
Ọmọ tẹ́ ẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ẹ bí?
Bẹ́ẹ̀ ni gangan sà.
Ewé wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó dì dání wá sílé ayé.
Irú ewé wo?
Ewé yẹn ń pè ní ewé ìṣẹ́kẹ̀tù.
Ewé ìṣẹ̀kẹ̀tù.
Bẹ́ẹ̀ ni, nítorí èmi ò mọ ewé, but nígbà tí àwọn èèyàn wá sọ pé ewé ìṣẹ́kẹ̀tù ló mú wá sílé ayé.
Àbí ìṣẹ́pọ̀tù?
Ẹ ṣọ́pọ̀tù.
Ṣé tútù ni àbí gbígbẹ?
Tútù, tútù ni. Àwọn nọ́ọ̀sì yẹn wá ń pariwo, wọ́n wá ń pariwo pé à pé wọ́n doyún mọ́ mi nínú, pé à irú eléyìí ò ṣẹlẹ̀ rí o, wọ́n doyún mọ́ mi nínú ni o. Àkọ́bí ara sí ewé yẹn ti pé ọ̀sẹ̀ kan, ewé yẹn sì tutù gbinigbini síbẹ̀ bíi pé gbàtà bá ń wọ́n mi sẹ́, ewé yẹn tutù. Irú irun tó wà lórí ẹ̀ yìí, òun náà fi wé ewé yẹn wá látòde ọ̀run. Ó wá ní àmọ́ mi pé à ìgbà tí mo lọ ra minerals pé baby ń sọ̀rọ̀. Mo ní baby, mo ní irú ọ̀rọ̀ wo lẹ́ sọ, ẹ má jẹ́ kó bá wa gbọ́n bí baby ń sọ̀rọ̀. Mo wá ní láéláyé, ẹ má sọ ẹ̀ síta o, ẹ má sọ síta. Wọ́n wá ní òkè o, pé ó sọ fáwọn pé òun yìí máa padà tún bá wọn sọ̀rọ̀. Mo wá ń wò ó pé irú ọmọ wo ni mo bí. Mo dẹ̀ ti sọ fọ́lọ́run pé mi ì fẹ́ bímọ mọ́ o. Wọ́n wá ní ó dáa. Fóònù máa ń wà lọ́wọ́ wọn. Bó ṣe record ẹ̀ nígbà tó tún sọ nìyẹn pé wọ́n ló sọ pé ẹ polongo ògo mi o, ewé àtegbò ń jẹ́ o. Mo gbé lọ sí hospital ni mo wá ń bọ̀ pé kí lọ fún ní abẹ́rẹ́ àjẹsára. Mo ṣáà ṣe rí pé báwọn èèyàn ṣe ń fi mọ́tò ń lé mi bọ̀ nìyẹn. Ní lọ fi mọ́tò ń lé mi bọ̀. Ìwé ẹjọ́ ọ̀kadà ni mo gbé. Ẹjọ́, ẹjọ́, ẹ dúró, àwa ẹ̀yin gangan làwọn ilẹ̀ ń wá lọ, ọ̀dà kan wọ́n ti júwèé mi fún wọn. Bẹ́ẹ̀ ló ṣàṣepọ̀ nìyẹn. Èmi gangan làwọn wà lọ́kọ̀ kí n jọ pé ọmọ tó wà lẹ́yìn mi ni àwọn pọ̀ kókó gbé ọwọ́ lé omi fún ẹni tó wà nínú mọ́tò pé oyún yẹn ọdún 3 ló wà nínú ẹ̀. Pé àwọn ní ìgbàgbọ́ pé nǹkan tó bá wá láti ọ̀run, pé àwọn mọ̀ pé òótọ́ àtòdodo ni. Ẹ̀rù ṣà wá ń bà mí. Ó ní short cut kan tá máa ń gbà tó bá pàkúrọ̀ lè tí wá bá wa ní short cut tá máa ń gbà já sí ilé tí àwọn tádúrà wọn gbà tó ń rà fún. Ibẹ̀ ni wọ́n ṣàgbà, wọ́n wá lọ tọ̀nù ọ̀nà mọ́tò lè gbà bẹ̀. Àwọn kan ti lọ double cross mi, àwọn kan ti fi mọ́tò, wọ́n ti double cross mi, wọ́n wá gbómi bottle water tó pọ̀, wọ́n gbé dání wá. Wọ́n ní kí n jọ, kí n jọ, kí n jọ kó bless omi yẹn. Pàtó ó ṣàbá wọn bless omi yẹn.
Lọ́mọ ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2 sí ní sà.
Ok.
Wọ́n á ṣà, ẹ̀rù ṣà ń bà mí, wọ́n wá ní kí n má bẹ̀rù, wọ́n á ṣà fi mí ní fọkànbalẹ̀. Àwọn security náà dẹ̀ surround mi pé kò sí wàhálà. Ọkọ mi náà wà ńbẹ̀. Wọ́n wá ní kí n jẹ́ kí wọ́n ṣe é, wọ́n ṣà bless omi yẹn. Inú mọ́tò nígbà tó ń padà lọ, woman yẹn ti bí ìbejì. Tó bá yẹ pé ìdílé ẹlòmíì nǹkan ẹ ti ṣẹlẹ̀, mi nígbàgbọ́ dọ̀la mẹ́jọ. Nítorí mi ṣe ń wo, ẹ̀rù ẹ máa ń bà mí. Kò pé bàbá ẹ̀ ní daddy rí. Kò pé èmi ní mummy rí. Bó ṣe ń bọ̀ látòde ọ̀run ló ti fún wa ní orúkọ.
Orúkọ wo wá ló sọ yín?
Fọlákẹ́mi. Bàbá ẹ̀ Yoyoyo ló máa ń pè.
Ṣé títí dòní?
Ah.
Kí lorúkọ mummy?
Fọlákẹ́.
Kí lorúkọ daddy?
Yoyoyo.
Ta ló ní kó máa pe mummy ní Fọlákẹ́mi?
Èmi mo sọ láti òde Ọlọ́run wá sáyé.
Tí èèyàn kan bá dé nísìnyí, tí nǹkan ń ṣe, kí lẹ máa ṣe?
Màá mú ewé, màá fi pure water kan, màá fi pure water kan ewé yẹn.
Ara ẹ̀ á sì yá.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yìí, èmi àti bàbá ẹ̀ a gbọ́dọ̀ dáwọ́ lé ẹ̀ṣẹ̀. Torí ó máa expose wa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó bá ní ká má gbowó, tá bá gbowó yẹn, owó yẹn máa lẹ́yìn o. Ṣó yé yín sà? That is àwa náà rọra bá maintain ẹ̀. Torí àwa gan ò mọ̀ ní ọ̀run tẹ́lẹ̀ ní ìsà tí mọ̀ torí ó bá pọ́ August tó bá pọ́ ọdún 6 báyìí.
Now, the healing power of Samuel Ajayi, a 3-month-old baby whose birth in Akure, the Ondo State capital, was said to be accompanied with a bunch of leaves, has continued to attract miracle seekers.
Níbi ọdún bíi mélòó kan sẹ́yìn lòkìkí kàn wípé wọ́n bí ọmọ kékeré kan sáyé ní tuntun jòjòló, ṣùgbọ́n wọ́n bá ewé lọ́wọ́ ẹ̀ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n bí ọmọ yìí sáyé, níròyìn tún kàn wá létí, lòkìkí kàn wípé ọmọ náà mà tún lanu sọ̀rọ̀. Ọmọ náà ṣàlàyé wípé ewé ń jẹ́, oògùn ń jẹ́, ẹ polongo ògo mi. Kàyéfì, ọmọ ọ̀sẹ̀ 2 sọ̀rọ̀. Èé ti jẹ́, kò ṣẹlẹ̀ rí, wọn ò gbọ́rú èyí rí ni gbogbo èèyàn ń sọ. Nígbà tí ọ̀rọ̀ náà tó mi létí, Mo minú pin pé ǹjẹ́ ni èyí lè jẹ́ òtítọ́ bí? Àṣé èmi náà ń padà bọ̀ wá fojú kan ọmọ kékeré jòjòló tó mú ewé wáyé látinú ikùn ìyá ẹ̀, tó sì sọ̀rọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n bí i sáyé. Èmi nìkan sì kọ́ ni màá fojú kàn án, ẹ̀yin náà á rí i, ẹ̀ gbóhùn lẹ́nu ẹ̀, ẹ̀ sì ráwọn nǹkan àgbàyanu tí ròyìn ti pariwo pó ṣẹlẹ̀ látara ọmọ kékeré yìí. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ náà ti pé ọmọ ọdún 6. Kí làwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀? Ẹ máa bá mi ká lọ sílùú Ìbàfò níbi tí ọmọ náà wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan ń bẹ, kẹ́ ẹ sì mọ̀ wípé alágbára ni Olódùmarè, bó ti wù ní ṣọlá ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV.
Bí wọ́n bá ń sọ wípé ìyanu, ó hàn gbangba báyìí wípé ìyanu ni Olódùmarè. Iṣẹ́ ìyanu rẹ̀ ò sì dáwọ́ dúró. Àṣeyìí òwú sì ni, bó ti wù ú ní ṣọlá ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a wà nílùú Ìbàfò pẹ̀lú ẹnìkan táwọn èèyàn ń wò bí ọmọ kékeré, ṣùgbọ́n tí wọ́n ní kì í ṣọmọdé o, àgbàlagbà ọmọ ni. Kódà bàbá ni wọ́n ń pè é. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ pàdé bàbá. Kí lorúkọ yín?
Bàbá Samuel Polongo mi Àjàyí.
Bàbá Samuel
Polongo mi Àjàyí.
Nígbà tí mo débí, mo rí àwọn oríṣiríṣi àwọn nǹkan tó wà nílẹ̀ yìí. Wọ́n lẹ́yìn lẹ ṣe, báwo ló ṣe jẹ́? Ṣẹ́yìn lẹ ṣe?
Bẹ́ẹ̀ni.
Ta ló ń kọ́ yín?
Èmi fúnra mi mò ń mọ̀.
Báwo lẹ ṣe, ṣé ẹ mọ àwọn ewé kọ̀ọ̀kan pẹ̀lú orúkọ wọn?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ ewé?
Bẹ́ẹ̀ni.
Tí mo bá jẹ́ ewé kan wá báyìí, ẹ lè sọ orúkọ ẹ fún mi?
Mo lè sọ.
Ẹ bá mi dárúkọ yín.
Èmi ni Ìyáàfin Mrs. Ajayi.
Báwo ni ọ̀rọ̀ ọmọ kékeré tẹ̀ ń pè ní bàbá ṣe jẹ́?
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, nítorí kábíyèsí ní ọba Olódùmarè. Ẹ tó bá ní Ọlọ́run ò sí, ẹni yẹn ti kú. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìyẹn 2017. Èkó la tẹ̀dó sí tẹ́lẹ̀, a kọ́lé sí Odógúnyán. Ó ní àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa àwọn ọmọ kan tó ń ṣàǹda ìlú rú nígbà yẹn, tá a ṣe kó kúrò ní Odógúnyán yẹn, tá a wá sí Àkúrẹ́, torí pé ẹni tá à ń pè ní Bàbá Samuel yìí tán ló kọ́ ọmọ kékeré ni. Mi sọ pé mo fẹ́ bímọ, a ti lérò pé lórí mẹ́ta yẹn kọ́ lọ́ọ́ bá wò wọ́n kó dẹ̀ wọ àwọn tìyín náà, a ti lérò pé orí ìyẹn la máa dúró. Ní ọjọ́ náà lọ́hùn-ún, nígbà tá a kó wá sílùú Àkúrẹ́, torí ọmọ Àkúrẹ́, ọmọ Àjànà sọ̀lọ́ lọ́kọ mi, mi sọ pé mo fẹ́ lóyún mọ́, pé ká tó wá máa gbégbé ìlú bẹ̀ náà la prepare fún. Bí oyún Bàbá Samuel ṣe wáyé nìyẹn níyẹn 2017. Mo fẹ́ lọ ṣẹ́ oyún ẹ̀ ńgbà yẹn, mi ò rí oyún yẹn ṣẹ́. Ìyá tó wá introduce mi sí ọ̀dọ̀ ẹ̀, ìyá yẹn wá sọ fún mi pé tí bá ní mo fẹ́ ṣẹ́ oyún yìí, òun máa kú, èmi náà máa kú o, kí n má wulẹ̀ ṣẹ́, pé torí ọmọ tó ń bọ̀ nílé ayé yìí, ọmọ alágbára ni, pé kí n má ṣẹ́ oyún yẹn. Mo bá pe ọkọ mi ní ọjọ́ náà lọ́hùn, ọkọ mi wá ní kí n má ṣẹ́ o, pé wọ́n wá pèdè kan lọ́jọ́ yẹn pé nǹkan tí Ògún máa jẹ́ pé ajá máa ṣe, pé wọ́n ṣàpèdè yẹn ní èṣù máa ṣe. Ọkọ mi wá ní kí n máa padà bọ̀ ní Àkúrẹ́. Bí ṣáà ṣe dé Àkúrẹ́ nìyẹn. Ọkọ mi dẹ̀ gba ṣọ́ọ̀bù fún wa, ṣáà yí mọ́ yí mọ́. Àwọn ẹ̀gbọ́n náà dẹ̀ lọ sí school. Gba Ọlọ́run wá ṣèyanu, mo bí ọmọ yìí o. Ibi hospital náà tá dẹ̀ bí sí, hospital yẹn ó wà ní Òkè Ìjẹ̀bú ní Àkúrẹ́, hospital ìjọba ni. Aago 1 òru ni àáfàá yẹn wá fi ọ̀kadà gbé mi lọ sí ibi bẹ̀. Nígbà tí ọmọ dẹ̀ mú mi, àwọn nọ́ọ̀sì yẹn ní kí n push. Ewé ni ọmọ yẹn dì dání wá sílé ayé.
Ọmọ tẹ́ ẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ẹ bí,
Bẹ́ẹ̀ ni gangan sà.
ewé wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó dì dání wá sílé ayé.
Irú ewé wo?
Ewé yẹn ń pè ní ewé ìṣẹ́kẹ̀tù.
Ewé ìṣẹ̀kẹ̀tù.
Bẹ́ẹ̀ ni, nítorí èmi ò mọ ewé, but nígbà tí àwọn èèyàn wá sọ pé ewé ìṣẹ́kẹ̀tù ló mú wá sílé ayé.
Àbí ìṣẹ́pọ̀tù?
Ẹ ṣọ́pọ̀tù.
Ṣé tútù ni àbí gbígbẹ?
Tútù, tútù ni.
Àwọn nọ́ọ̀sì yẹn wá ń pariwo, wọ́n wá ń pariwo pé à wípé wọ́n doyún mọ́ mi nínú, pé à irú eléyìí ò ṣẹlẹ̀ rí o, wọ́n doyún mọ́ mi nínú ni o. Wọ́n ní àṣé mo máa ń jẹ ewé, mo máa ń lo ewé ni. Mo ní ó tì o, mo ní bẹ́ẹ̀ kàn sí márùn. Wọ́n wá ní ó dáa. Mo pè nígbà tí mo bí ọmọ tó ṣáà ti tọ́jú mi, tó ń ṣe everything. Wọ́n wá pe ọkọ mi pé kó máa bọ̀, pé ara táwọn rí ó ní agbára o. Nígbà tó pọkọ mi, tó ṣàlàyé fún wọn, ọkọ mi náà ń bẹ̀rù. Wọ́n wá ní àkàn lọ síbẹ̀ pé ẹ̀rù ń bà àwọn, àwọn lè lọ mú ewé yẹn o, kó lọ mú ewé yẹn. Bàtọ́ dẹ̀ mú, wọ́n mú délé, adélé. Nígbà tá a délé, ewé yẹn níbi tá a fi sí, àwa gbọ́ fẹ́ kọbi ara sí torí pé Rìdíìmù là ń lọ ní Àkúrẹ́ yẹn ń bẹ̀. A kọbi ara sí, ewé yẹn ti pé ọ̀sẹ̀ kan, ewé yẹn sì tutù gbinigbini síbẹ̀ bíi pé gbàtà bá ń wọ́n mi sẹ́, ewé yẹn tutù. Irú irun tó wà lórí ẹ̀ yìí, òun náà fi wé ewé yẹn wá látòdì ọ.
Irú irun tó wà lórí ẹ̀ yìí ni wọ́n fi wé ewé tẹ́ ẹ bá lọ́wọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni sà. Pàtó wá bẹ́ẹ̀, ẹ̀rù wá ṣàǹbà mi torí mo máa ń ta minerals nínú ilé, ta card. Mo wá gbé sílẹ̀ fáwọn ẹ̀gbọ́n. Àwọn ẹ̀gbọ́n yẹn ti wà ní school báyìí. Ìkan ọmọ 22 years nìkan, ìkan ń ṣọjọ́ òbí gan lé ní báyìí, second born wa ó wà ní àkókò báyìí, ó ń ṣe exam lọ́wọ́. Ẹni tí mo bí lé ló wà ń ta yẹn, ọmọ 14 years lẹ́ni tí mo bí lé báyìí. Ó wá ní àmọ́ mi pé ìgbà tí mo lọ ra minerals pé baby ń sọ̀rọ̀. Mo ní baby, mo ní irú ọ̀rọ̀ wo lẹ́ sọ, ẹ má jẹ́ kó bá wa gbọ́n bí baby ń sọ̀rọ̀. Mo wá ní láéláyé, ẹ má sọ ẹ̀ síta o, ẹ má sọ síta. Wọ́n wá ní òkè o, pé ó sọ fáwọn pé òun yìí máa padà tún bá wọn sọ̀rọ̀. Mo wá ń wò ó pé irú ọmọ wo ni mo bí. Mo dẹ̀ ti sọ fọ́lọ́run pé mi ìfẹ́ bímọ mọ́ o. Wọ́n wá ní ó dáa. Fóònù máa ń wà lọ́wọ́ wọn. Bó ṣe record ẹ̀ nígbà tó tún sọ nìyẹn pé wọ́n ló sọ pé ẹ polongo ògo mi o, ewé àti egbò ń jẹ́ o.
Àwọn wo ló sọ yẹn fún?
Àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n wọn wà ní, wọ́n ti wà ní school báyìí.
Eléyìí
Eléyìí sì kéré ńgbà yẹn, eléyìí gan ṣẹ̀ṣẹ̀ ń pé 14 years ní báyìí. But wọn, àwọn tó gbọ́rọ̀ lẹ́nu wọn, wọ́n bá bẹ́ẹ̀ lẹ́nu wọn. Mo wá nókè gbà tí mo ní ẹ má sọ síta o. Mo wá pọkọ mi lórí fóònù pé ẹ má bọ̀ o. Ẹ torí kò tí gba orúkọ. Akọ̀wé ń pè ní baby ni, kò tí gba orúkọ ńgbà yẹn. Gbà tó wá yá, aṣá tí wá sọ lórúkọ, àwọn Rìdíìmù ló wá bá sọ lórúkọ, wọ́n wá pè ní Samuel. But ẹ polongo ògo mi tó ń sọ yẹn, ewé ń jẹ́, egbò ń jẹ́ yẹn. Nígbà tọkọ mi wá fi lọ àwọn àgbà, wọ́n wá ní à ṣé ìbí bàbá yín ń ja ewé àjànà, torí ọmọ àjànà sọlọ ní bàbá wọn. Bàbá wọn jáwé jágbòdẹ ni. Wọ́n wá ní bàbá wọn ló padà wá sí ilé ayé. Nígbà tó yẹ táwọn náà tọ́ àgbà lọ láti gbà yẹn. Bí wọ́n ṣe wá pè wọ́n, wọ́n ọmọ Ẹ̀dẹ́mà ní hospital. Ó dà pé ìgbà táwọn èrò pọ̀ ń bẹ̀, àwọn kan ló lọ ṣe wọ́n message ọmọ Ẹ̀dẹ́mà pé ikọ̀ báyìí báyìí ń ṣẹlẹ̀ ní hospital yìí o. Wọ́n ṣe o, wọ́n wá trace wọ́n lọ sí hospital. Àwọn ará hospital yẹn wá sọ pé àwọn ò tí lè sọ nǹkan kan, pé kán trace ẹni tó bí ọmọ lọ, òun ló lè ṣàlàyé ibi tó bá bá láàyè dé láti ọ̀dọ̀ títí wa, kó máa bọ̀ ní ọ̀dọ̀ àwọn náà. Gbàtọ́ dé àtàwọn akọ̀dédé àwọn ọmọ Ẹ̀dẹ́mà lọ́jọ́ yẹn ni.
Ìyẹn àwọn presenter.
Bẹ́ẹ̀ ni, bọ̀bọ́ yẹn ọmọ Ẹ̀dẹ́mà náà ó pè Àkúrẹ́ ló wà. Bó ṣe wá bá mi ní ẹ̀rù wá ń bà mí, mo wá torí mi weakness àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Mo wá ọkọ mi sọjọ́ kìíní náà pé à ẹ jọ̀ọ́, òun ò fẹ́ ariwo lórí nǹkan báyìí, pé òun ò mọ̀ ń pa nǹkan kan, pé ewé yẹn àwọn máa gbé káwọn mú lọ sọ́dọ̀ àwọn mọ́mí àtorí wọn ní bàbá mọ́, pé nǹkan tó bá ní kan ṣe sí, tó bá yẹ pé nǹkan tó máa sọnù ní pé nǹkan bẹ́ẹ̀ yẹn wọn déédéé sọnù. Ọmọ Ẹ̀dẹ́mà wá ní kò ń ṣe nǹkan ìbànújẹ́, wípé Ọlọ́run rán ọmọ yìí láti jẹ́ kí ògo wa bú jáde ni, wípé kó má bẹ̀rù, pé kò ṣe pé àwọn fẹ́ gbowó, pé àwọn orówó kọ́, wípé ọ̀rọ̀ tó tún wọ́n ló sọ yìí àwọn máa bá gbé jáde ní hospital, gbogbo everything. Àwa ṣàṣọ bẹ́ẹ̀ pé kọ́ báyìí báyìí ló ṣe ló sọ o. Ọmọ Ẹ̀dẹ́mà wá ní kò sí wàhálà, pé kọ́kọ́ mi má bẹ̀rù.
Lọ́mọ ọjọ́ mélòó ní ń pariwo ẹ polongo ògo mi, ewé ń jẹ́ o?
2 weeks.
Ọ̀sẹ̀ 2 tí ẹ bí.
Tá ti fún lórúkọ tán.
Lẹ́yìn ìgbà tẹ́ fún lórúkọ tán.
Bẹ́ẹ̀ ni, tọ́rọ ewé yẹn ti ṣẹlẹ̀.
Ló wá bẹ̀rẹ̀ sí sọ pé ẹ polongo mi.
Ewé jẹ́, egbò ń jẹ́ o.
Okay, ẹ ṣeun.
Tó ti yẹ yín sà, ní ọ̀rọ̀ yẹn ṣe ń lọ nìyẹn. Ọmọ Ẹ̀dẹ́mà wá, ó máa ní program kan tó máa ń ṣe níjọ́ Saturday. Bó ṣe gbé program Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn dẹ̀ máa ń tẹ́tí gbọ́ program yẹn ní ìlú Àkúrẹ́ gan.
Rédíò.
Bó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ní òun, bó ṣe gbọ́ program yẹn, ó wá sọ. Torí wọ́n dẹ̀ mọ bàbá ọkọ mi dáadáa ní ìlú yẹn. Wọ́n wá ní ọmọ àjànà olú kọ̀ọ̀kan bẹ́ẹ̀, wọ́n ṣàdárúkọ. But èmi ò gbọ́, èmi àwọn ò gbọ́ rédíò, àwọn ò mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó máa tóbi rápátá bẹ́ẹ̀ yẹn, àwọn ò mọ̀. A ṣàwárí pé wọ́n ọjọ́ kejì wọ́n wá pe ọkọ mi pé àwọn gbọ́ kọ̀ọ̀kan báyìí báyìí, àwọn family wọn bẹ̀ sí ní yadé sílé wa. Yadé pé kí ló ṣẹlẹ̀, pé àwọn gbọ́ nǹkan báyìí, pé kí ló ṣẹlẹ̀, àní àwọn a mọ̀ pé nǹkan báyìí báyìí ni o. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà táwọn ènìyàn ti wá gbọ́, àwọn kan wọ́n wá látàbújá.
Mo gbé lọ sí hospital ni mo wá ń bọ̀ pé kí lọ fún ní abẹ́rẹ́ àjẹsára. Mo ṣáà ṣe rí pé báwọn èèyàn ṣe ń fi mọ́tò ń lé mi bọ̀ nìyẹn. Ní lọ fi mọ́tò ń lé mi bọ̀. Ìwé ẹjọ́ ọ̀kadà ni mo gbé. Ẹjọ́, ẹjọ́, ẹ dúró, àwa ẹ̀yin gangan làwọn ilẹ̀ ń wá lọ, ọdẹ kan wọ́n ti júwèé mi fún wọn. Bẹ́ẹ̀ ló ṣàṣepọ̀ nìyẹn. Èmi gangan làwọn wà lọ́kọ̀ kí n jọ pé ọmọ tó wà lẹ́yìn mi ni àwọn pọ̀ kókò gbé ọwọ́ lé omi fún ẹni tó wà nínú mọ́tò pé oyún yẹn ọdún 3 ló wà nínú ẹ̀, pé àwọn ní ìgbàgbọ́ pé nǹkan tó bá wá láti ọ̀run pé àwọn mọ̀ pé òótọ́ àtòdodo ni. Ẹ̀rù ṣàwà ń bà mí. Ó ní short cut kan tá máa ń gbà tó bá pàkúrọ̀ lè ti wá bá wa ni short cut tá máa ń gbà já sí ilé tí àwọn tàdúrà wọn gbà tó ń rà fún. Ibẹ̀ ni wọ́n ṣàgbà, wọ́n wá lọ tọ̀hún ọ̀nà mọ́tò lè gbàbẹ̀. Àwọn kan ti lọ double cross mi, àwọn kan ti fi mọ́tò wọ́n ti double cross mi, wọ́n wá gbómi bottle water tó pọ̀, wọ́n gbé dání wá. Wọ́n ní kí n jọ, kí n jọ, kí n jọ kó bless omi yẹn. Pàtó ó ṣàbá wọn bless omi yẹn.
Lọ́mọ ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2 sí ní sà. Wọ́n á ṣàgbé, ẹ̀rù ṣàbá mi, wọ́n wá ní kí n má bẹ̀rù, wọ́n á ṣàfi mí ní fọkànbalẹ̀. Àwọn security náà dẹ̀ surround mi pé kò sí wàhálà. Ọkọ mi náà wà ń bẹ̀. Wọ́n wá ní kí n jẹ́ kí wọ́n ṣe é, wọ́n ṣà bless omi yẹn. Inú mọ́tò nígbà tó ń padà lọ, woman yẹn ti bí ìbejì.
Ọmọ.
Wọ́n sọ ọmọ yẹn ní ọkùnrin kan obìnrin kan. Ọmọ ọkùnrin yẹn wọ́n ní Samuel náà làwọn náà máa máa pè é. Bí ọ̀rọ̀ bí broadcasting yẹn ṣe fọ́ yamayama síta nìyẹn.
Ṣé a sì lè rí àwọn tó bímọ yẹn?
Ó dà gan àwọn contact wa, most of àwọn míì ti sọnù. Tó yẹ pé nígbà yẹn bí ọ̀rọ̀ tẹ́ bẹ̀ lọ́mi lẹ́ẹ̀kan sí, àwọn nọ́mbà tó yẹ ká máa kọ àwọn testimony yẹn à ní mọ́. Ṣùgbọ́n A kì í kọ́.
Ẹ kì í kọ́.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé àwọn yẹn wá pe ọmọ Ẹ̀dẹ́mà wípé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, pé ṣùgbọ́n àwọn ò lè tètè get wa mọ́ torí nígbà yẹn kò sí nọ́mbà. Ṣùgbọ́n wọ́n rí pé ìlú kan báyìí, ìlú àdúgbò tí kan ti ṣẹlẹ̀ yẹn, òun làwọn fi trace wa wá. Ṣùgbọ́n wọn wá ní contact wa, èrò máa wá ń pọ̀. Wọ́n wá sọ fún ọmọ Ẹ̀dẹ́mà pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, wípé nǹkan tí ọmọ yẹn ìwé báyìí o, pé kí wọ́n sọ fún ọmọ Ẹ̀dẹ́mà kó broadcast ẹ̀ sí gbogbo àwọn rédíò, àwọn tẹlifíṣàn. Ó dà pé ibẹ̀ ni àwọn TBC, BBC, àwọn TBC gan gbé.
BBC.
Mo send gbogbo ẹ̀ náà tí TBC tó wà ní Kétu ní Balógun yẹn, wọ́n gbé, wọ́n ṣàgbé. Bí ọ̀rọ̀ yẹn ṣàṣe ṣẹlẹ̀ nìyẹn. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé láti gbà yẹn sà, ìyanu ṣubú ìyanu ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Challenges pọ̀ rẹpẹtẹ débi pé ó wá tó ìkóríta kan, a fẹ́ ṣe iṣẹ́ yìí mọ́ pé tó bá dàgbà pé a máa bá ṣe lọ nítorí pé a mọ̀ nípa ewé jíjá mẹ́, a mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n Iṣẹ́ èmi tèmi, mo máa ń tajà, mo dẹ̀ máa ń ṣe bead.
Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Bí kan ṣe aṣẹ̀ṣọ́, mo sí bead tẹ́ gbé kalẹ̀, a máa rọ́ palẹ̀ ni. Ọkọ mi dẹ̀
Àṣẹ̀dẹ̀mádé.
Gbogbo wa gan, àtọkọ mi àtàwọn ọmọ mi àgbà, gbogbo wa la wá jọ mọ̀ ń paṣẹ bead yẹn tó pé a máa ń package ẹ̀, tá a máa ń kó supply, tá a máa lọ ń tà á. Ṣó yé yín gbà yẹn sà? Wọ́n ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wá ní ká fi gbogbo iṣẹ́ yẹn lẹ̀, ewé yẹn gangan ni ká máa bá wọn já. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn wípé àwọn èèyàn oríṣiríṣi wá ń wá, àwọn ọba ìlú.
Báwo lẹ̀yin ṣe máa mọ ewé tí ẹ fẹ́ já?
Tó bá ti dárúkọ ẹ̀ fún mi, ṣe bó ṣe wà tálejò bá dé tì, tó bá fẹ́ jẹ́ kí n mọ ewé, tó bá ti dárúkọ ewé yẹn fún mi, á fọwọ́ gbá mi láyà báyìí. Tó bá ti fọwọ́ gbá mi láyà, ojú mi á ṣí, màá dẹ̀ rí ewé tó ní kí n ṣe òun fún ara ẹ̀. Tó bá ti lọ já wá, àwa ó ní odó tó ń fa ara ẹ̀ máa ń lò, òun ló máa ń gún ewé yẹn.
Fúnra ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Òun ló máa
Látọmọ ọdún kelòó ló ti ń gún ewé?
Ọdún 1.
Látọmọ ọdún 1?
Bẹ́ẹ̀ ni sà.
Ló ti bẹ̀rẹ̀ sí í gún ewé.
Gún ewé yẹn sà.
Títí dòní.
Ah, ṣe rí lọ́wọ́ báyìí gan, ó ti wá kọjá àkọ́tà fẹnu ròyìn sà. Odó ńlá gidi ló dẹ̀ ń lò báyìí, odó tó fi ń gúnyán gidi ló ń lò sí.
Níbo lodó yẹn wà?
Ah, ó wà ní second office ẹ̀ ń bí báyìí.
A máa lọ síbẹ̀ láti lọ yẹ̀ wò. Látìgbà tí ó ti wá bẹ̀rẹ̀, báwọn èèyàn bá rí oore gbà láti ibì kan, wọ́n máa ń fẹ́ san oore padà, fi oore san oore.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ṣó ti ní nǹkan kan táwọn èèyàn ti ṣe?
Àwọn èèyàn gbìyànjú o.
Ní mímọ oore.
Ah, wọ́n mọ oore. Àkúrẹ́, Àkúrẹ́ tàbí sí gan, wọ́n mọ oore sà. Torí bá pẹ́ nílẹ̀ àdìrẹ, ìran mẹ́ta ò gbọ́dọ̀ yóò lóṣì o. Bàbá ṣe mí lólú ọmọ. Bàbá mi Samuel náà ló máa ń kọrin yìí, ó wá jẹ́ kórin yẹn gan dùn mọ́ mi lẹ́nu. Ó ní onídùúró mi ẹ ṣeun o, tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni á ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni á ti máa ṣèrègùn.
Onídùúró mi, ẹ ṣeun o.
Daddy, ó tẹrí bùsà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìlú ọkọ mi tí mo bí sí, wọ́n mọ oore lọ́tùn lósì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn tá a fi ọ̀kadà rìn, àdẹ́n tó ní mọ́tò. Wọ́n ṣe Àwọn wọ́n send owó ẹ̀ ní tọ́ní kan rà á fún Camry tí ẹ rọ̀bà, wọ́n dẹ̀ ra ilé fún.
Ẹ rà àbí wọ́n gbé fún yín? Ní Àkúrẹ́?
Àkúrẹ́ yẹn, ó ìwà ń bẹ̀ báyìí.
Ilé yẹn wà lákùrẹ́?
Ah.
Tá à ń gbé gangan.
Dẹ́ta ibi tí mo gbé oyún ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Oyún ẹ̀ wà lóṣù 3 tí fọ́ 4 tí mo gbé lọ síbẹ̀, wọ́n ra bẹ̀ fún un.
Ok, ilé tẹ rent gbé Ni wọ́n sanwó ẹ̀ tán rà.
Ẹ, oyún ẹ̀ bẹ́ẹ̀ ni. Bàbá onílé yẹn gangan ni ó lóun fẹ́ kí pé kán ra ilé yẹn fún bàbá onílé. Bàbá yẹn dẹ̀ ti kọ́lé síbòmíì. Ibẹ̀ ilé yẹn wà ń bẹ̀ báyìí, àwọn tenant wà ń bẹ̀. Wọ́n dẹ̀ tún kọ́ omi sẹ́yìn fún.
Wọ́n tún kọ́lé fún un.
Sẹ́yìn ilé yẹn. Two bedroom flat, àwò àwò àwáwò ni. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí tá a bá sọ pé àwọn èèyàn mọ́re, irọ́ ni o.
Kí wá ló dé tẹ́ ẹ gbé bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ìlú Ìbàfò lẹ wá wà?
Ah.
Ẹ kúrò lákùrẹ́.
Ó ní ká polongo ògo òun ni, iṣẹ́ sì ń tẹ̀síwájú lọ ni.
Ẹ jẹ́ kí bàbá náà bá wa sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ ń fi wò wá ò ní fọ́ o. Orúkọ mi ni Olúṣọlá Àjàyí, ọmọ bíbí ìlú Àkúrẹ́, tí mo jẹ́ bàbá fún bàbá Samuel Polongo Ògo Mi, ewé ń jẹ́ egbò ń jẹ́.
A jẹ́ pé ọmọ ti di bàbá.
Ó ti di bàbá o.
Ẹ ṣẹlẹ̀.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè pé kí ló gbé wa kúrò ní ìlú Àkúrẹ́ tá a fi wá di èrò Ìbàfò, pẹ̀lú bọ́n ṣe kọ́lé fún, ta ní mọ́tò, ta ní gbogbo ẹ̀. Bóyá ní kan polongo ògo òun làwọn ìtẹ̀síwájú ń lọ ládẹ̀ ń ṣe ìpolówó. Even àwọn tó ń wá láti Bayelsa tó ń wá sàkúrẹ́, àti lọ Bayelsa àti tó bí ẹ̀mẹ́rin.
Wọ́n pè yín lọ sí.
Bẹ́ẹ̀ ni, tán ti invite ẹ̀. Àwọn tí iṣẹ́ ìyanu tẹ́ iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ ní ayé wọn, àwọn náà sọ pé ókè o, àwọn fẹ́ gbé wá sílùú wọn. Tán gbé wá tá a fi lọ. Wọn even gan láti December wọ́n pè wá ń sìn àti ìráyè ni. So gbogbo àwọn Àkókó, Ọ̀kà Àkókó, Oǹdó, Ifẹ̀, gbogbo ẹ̀ náà la náà tí invite ẹ̀ tá a ti lọ ṣe program ẹ̀. Tọ́lọ́run dẹ̀ ti gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ ìyanu. So tó fi mú wa pé àdìrò Ìbàfò, ó wá ṣe program náà lẹ́kọ̀ọ́ ni, ní Kòòdù pẹ̀lú àwọn church kan. So àti bẹ́ẹ̀ àwọn tó ń wá sọ́dọ̀ wa lákùrẹ́ ńgbà yẹn, àwọn náà rí tán dẹ̀ mọ bàbá Samuel tán ti wá sílé wa, àwọn náà mú ìròyìn tán wá báyàwó mi pé àwọn náà máa fẹ́ kó wá sí palace, kó wá sí Bàfò lọ́dọ̀ wọn, pé Bàfò làwọn ń gbé, pé Bàfò làwọn ń gbé. So tí bàbá ń ṣàfihàn tó fi wá mú ìyá ẹ̀ wá sí ọ̀dọ̀ kábíyèsí.
Ìyẹn kábíyèsí ìlú.
Kábíyèsí ìlú Bàfò. So tí wọ́n ṣàfi tí kábíyèsí ṣàfi gba bàbá Samuel tọwọ́ sẹ̀sẹ̀, tó yẹ pé ọ̀dọ̀ kábíyèsí náà wà títí bí oṣù bíi 5 sí 6. So gbogbo
Bí oṣù 6 ni kábíyèsí fi gbà yín sọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé ọ̀dọ̀ òun ni kí.
Kí bàbá Samuel wà. So àwọn èèyàn dẹ̀ ń wá rí wọ́n dẹ̀ wá, ó dẹ̀ ń ṣiṣẹ́ fún un, ń dá wọn lóhùn, àdúrà tó ń gbà, àdúrà ń gbà. So wá tó level tó dẹ́ pé a sọ pé a fẹ́ máa lọ sákùrẹ́, bàbá kábíyèsí ní à òun ti fẹ́ kẹ́ ká ṣe kíni kí bàbá Samuel yìí lọ, pé kán bá wálé, pé ṣáà lè gbé ń bà fún ni, a lè dún bà fún ni, káì máa ṣiṣẹ́ wa, pé òye láwọn tí bàbá Samuel máa dá lóhùn, pé àwọn èèyàn ìpọ̀ pé kíní kankan ọ̀kan ní òkè òun ló di fi di pé wọ́n bá wálé tá à ń gbé.
Kábíyèsí gbalé.
Kábíyèsí kọ́ lọ́n gbalé, wọ́n ní kọ́ bá wálé. So àwọn èèyàn náà gádà owó ń gbà yẹn, àwa náà fowó kún un tá a fi gbalé tá a gbà. So ọ́fíìsì tá a gbà tá a wá gbà yẹn, gbà tá a kó lẹ́yìn gbà tá a ti kó nínú palace, ẹ mọ̀ pé ibìkan làwọn èèyàn dẹ̀ ń wá, ibìkan la ti máa dáhùn yẹn. Àwọn awọ ọ́fíìsì tilẹ̀ tọ́lọ́hún, ọ́fíìsì tá a wá àkó fún máa yẹn Máa yẹn bá máa káàtìkà tó bá gẹ̀ẹ́tì ilé tá a gbà wọn náà lá ní kó bá wá ṣọ́ ọ́fíìsì, sanwó wọn fún wa ní ọ́fíìsì yẹn. Ọ́fíìsì yẹn a sanwó fún ọ̀gbẹ́ni yẹn. Àárọ̀ kùtù ìjọ́ kejì lọ̀gbẹ́ni yẹn jí wá, torí àfi gbogbo àwọn details ẹ̀ wọ́n ní orí fóònù jọ yẹn pé èèyàn báyìí báyìí ni ló jí wá, ló náà fẹ́ kó wá ṣe pray fún ẹ, kó wá pray fún wọn, fún wa fún un. Àmọ́ kò mọ́lé wa gan ṣáà béèrè, torí àṣẹ ibi kàtà àṣẹ kò dé ni àti lè ju ọ̀sẹ̀ 2 gan gbà yẹn. So làkàn dédé tó dé ló lóun béèrè lọ́tún lọ́sì, ó ṣáà kí wá kí bàbá ní òun fẹ́ kó pray fún un. Bàbá pray fún un, ó ní bàbá jíṣẹ́ fún even sef inú compound wa. Bàbá ní kó lọ jẹ́ wúro, kó gbó, kó fi yọ̀ sí inú omi yẹn, kó fi wẹ̀. Inú compound wa ló ti lọ jẹ́ wúro yẹn jọ yẹn. So ibẹ̀ náà bódà ti jẹ́ wúro yẹn tó padà dẹ̀ ló ní ló dáwó padà, ó dáwó tó gbà lá ṣọ́ọ̀bù tó gbà lánàá, ó dá padà, ó lóun fún kó lọ́ọ́ máa lò, torí owó oṣù 6 la fún gbà yẹn tilẹ̀ tó lọ́hùn.
Owó
Ó lóun dáwó yẹn padà, yọ̀ǹga ẹni, ó lóun dáwó yẹn padà pé kó lọ́ọ́ máa lò póun fún.
Ó ti rí iṣẹ́ àmì.
Bẹ́ẹ̀ ni. So bá a dẹ̀ ṣe ń lo ibẹ̀ nìyẹn. So ìgbà tó di pé ibẹ̀ yẹn náà fẹ́ gba tí lóṣù 6 o, àwa béè lọ́wọ́ ẹ̀ pé a ti fẹ́ kúrò, báyà ó máa lè fẹ́ máa gbowó síwájú àsíwájú, but ìyá wa sọ pé àlejò tó ń pọ̀ yìí, pé báyà ká ibi ò gbà wá, ká wá bò mí. Ó ṣe marriage àbá ẹ̀yìn ẹ̀ bọ̀bọ̀ yẹn, ẹ̀gbẹ́ ètò ẹ̀ta kó débẹ̀, ó ṣe marriage, ó ṣe ọ̀nà náà là fún. So bọ́ọ̀rọ̀ bàbá Polongo ṣe òun ló jẹ́ kẹ́ káàdì rògbà fún, kì í ṣe pé a fẹ́ padà sílé.
Ìyá, ṣé torí wọ́n sọ lẹ́ẹ̀kan pé bàbá polongo mi wípé wọ́n ń ṣe program káàkiri.
That's it right now.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ìlànà tí ọmọlẹ́yìn Jésù ni wọ́n ń tẹ̀lé ni, ti Islam ni, àbí táwo?
Ìlànà ọmọlẹ́yìn Jésù.
Báwo ló ṣe ń ṣe program? Ẹ jẹ́ ó yé wa.
Ok sir. Bá ṣe ń ṣe program yẹn lélẹ́yìí ni pé omi ló máa kọ́kọ́ ń lò nínú ẹ̀sìn mẹ́ta tó wà ní ayé.
Nílùú wa tó lókìkí jù nílùú wa.
tó Lókìkí jù, ẹ̀sìn mẹ́ta yẹn, kò sí tí a fọwọ́ rọ́ sẹ́yìn, nítorí pé Muslim wá bá, Christian wá, ẹlẹ́sìn àbáláyé wá bá, ṣùgbọ́n èyí tí a bí sínú ẹ̀ yẹn, òun la fẹ́ kó dìrùn mọ́. A sọ pé àwọn ẹ̀sìn tó kù ò dáa o, ṣùgbọ́n àwa lérò pé ewé ò sọ pé ẹ̀sìn yìí gangan ni ká máa lò fún, torí ewé àti omi ló ń lò. Program tó wá ń ṣe ni pé tó a bá ti ṣe banner fún àwọn èèyàn máa tọ́ bá a máa gbé síta, but a máa kọ ewé ń jẹ́ síbẹ̀, egbò ń jẹ́ o, Jesus Christ.
Ṣùgbọ́n bàbá, ṣé ẹnìkan ti wà nílé yín rí tó ń já ewé já egbò? Ṣé wọn pa àwọn oníbílẹ̀ ni wọ́n máa ń jáwé jágbò nílùú wa?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹnìkan ti wà nínú, bóyá bàbá yín, bóyá bàbá bàbá yín, àbí ẹnìkan wà ràn yín?
Ẹ ṣe olóòtú. Bàbá mi ń jáwé. Bàbá mi làjà náà sọlọ nílùú Àkúrẹ́.
Àjànà Ìsọlọ̀.
Bẹ́ẹ̀ni, nílùú Àkúrẹ́. Gbogbo àwọn náà tó bá jọmọ Àkúrẹ́ tó bá wò mí sí, ẹni ìlú mọ̀ká gidi ní mí l'Àkúrẹ́.
Ṣé bàbá aláwo ni bàbá yín ni?
Wọn ṣe babaláwo, àgbẹ̀ ní, even kápẹ́ńtà ni.
Oníṣègùn?
Ìgbà tó fẹ̀yìntì ní kápẹ́ńtà ló bẹ̀ sí ń dáko, àgbẹ̀ gidi ní, àgbẹ̀ ni. But bàbá mi ṣàbíkú ọmọ lọ́pọ̀lọpọ̀. Ibi tó bẹ̀rẹ̀ ti ṣàbíkú ọmọ náà, kì í ṣe pé bẹ́yà olóògùn ni àbí wọ́n jáwé kan tẹ́lẹ̀. Ibẹ̀ náà lòun náà ti ń mọ̀ tún tó ń mọ̀ sí, tó di pé ìgbà tá a bá wà kékeré, iná pálọ̀ dáàdù wa la máa ń sùn, à ń lè sùn mọ́jú.
Kí ló dé?
Ẹ̀ẹ́dẹ́gbàgbà àwọn ti gbede lóru, bàbá ajá náà, abájá náà, abájá náà, wọn agbélé wa, ọmọ dákú ni, aláboyún ṣe kí ni, a fún wọn, a ṣègbà, a ṣàwò, ọlọ́dẹ ń gbàdúrà.
Bàbá yín léwé arẹmọ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ sọ.
Tó jẹ́ pé láti Ìbàdàn, láti Èkó, àwọn èèyàn múyàn wá, tàdúrà dẹ̀ ń gbà. So nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Èmi fúnra mi, gbogbo bẹ́ẹ̀ bàbá mi ṣe ń gbà yẹn gan, tó jẹ́ pé àwa kan sọ pé ìwé la máa fi jẹun, torí bá ṣe ń gbé first ní school lẹ, gbogbo wa gan oníkàkú máa ń lérí ní ọmú Ondo State pé ìwé náà kàn bí ìwé la máa fi jẹun, ìwé la máa fi jẹun. Gbogbo nǹkan bẹ́ẹ̀ èmi bẹ́ẹ̀ fojú sí. Bí bàbá mi bá ń ṣe tí mo ná ní kí n máa kó nọ́mọ̀ nǹkan kí n máa, èmi kàn máa ń wò pé ṣe lè nu èmi bá ibo mo fẹ́, kí ló fẹ́ bà mẹ́, kí ló fẹ́ fà mí fẹ́ lé.
Ẹ̀ ń wò pé kò lówó lórí.
Bẹ́ẹ̀ ni, pé kò tẹ̀ nítumọ̀ sí mi.
Kò ní túmọ̀ sí mi, but lọ́wọ́ lágbọ́ Ọlọ́run ṣá, mo ṣáà wá dúpẹ́ pé torí tí wọ́n bá máa dákúrẹ́ sìn, Olúṣọlá lèmi jẹ́. Tí wọ́n bá ń pè mí Olú Àjànà, Olú Àjànà láti kékeré mi tí bàbá mi gan ìwà láyé. Ọmọ bàbá mi di mẹ́ta nínú Olú Àjànà, Olú Àjànà mi náà máa pè lọ́lọ́. Bọ̀ mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá yẹn padà ṣe kíni lọ́nà tí mo rí yìí ni o, lọ́nà bàbá Samuel tí mo rí pé ó wá padà yà sọ́dọ̀ mi. So nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni ẹ sà.
Ẹ̀yin náà rí pé ọmọ yín ju ọmọ lọ, pé bàbá ni.
Bàbá, bàbá ni o, bàbá ni o.
Ọmọ tó ju bàbá lọ.
Bẹ́ẹ̀ ló tiẹ̀ jù lọ by far ni, ó jù lọ jìnnà jìnnà, ó jù lọ jìnnà jìnnà, ó jù lọ jìnnà jìnnà. Torí nǹkan tí mi mọ̀ bó ṣe wà ẹ́ sìn, tó bá dárúkọ ewé mi, èmi fúnra mi mọ̀. Àtìtẹ́ ìyá kan bá kọ́lẹ̀ tán lọ rà á, tán fi ṣiṣẹ́ fún yàn, tán dẹ̀ ń dúpẹ́ tàdúrà dẹ̀ gbà.
Àwọn tí ọ̀rọ̀ kàn, pàápàá àwọn tí wọ́n mọ bí ẹ ṣe dé sílùú yìí, yóò wù mí ká dọ̀dọ̀ wọn.
Iṣẹ́ Ọlọ́run ni lóòótọ́ ni. Bí mo ṣe mọ̀ wọ́n, ó dàbí pé problem lèmi àti ìyàwó mi, family mi ṣá, a ní problem gan. So mo wá ń gbọ́, mo ti ń gbọ́ ìró wọn pé wọ́n bí ọmọ kan ní Àkúrẹ́, pé polongo ògo mi ní ọmọ yẹn ń jẹ́. So mo wá decide pé mo gbọ́dọ̀ débẹ̀ kí n lọ rí wọn.
Láti Ìbàfò.
Láti Ìbàfò ń bí ni mo ti lọ sákúrẹ́. Ìgbà tí mo lọ sákúrẹ́, so ọmọ mi kan wà lákúrẹ́ tó jẹ́ ọmọ tèmi tó ti kọ́lé sí Àkúrẹ́. So mo wá wà lọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní Ìjọ́ tá a lọ gan-an àbá wọn tá a kọ́kọ́ lọ.
Ìjọ́ tá a kọ́kọ́ lọ àbá wọn.
Ọjọ́ yẹn ni wọ́n lọ sí Bayelsa. Ẹnu ọ̀nà wọn ni mo ti rí nọ́mbà. Mo ṣe wá pe nọ́mbà yẹn, wọ́n á gbé, wọ́n á sọ fún mi pé àwọn wà lójú ọ̀nà Bayelsa, pé ọba Bayelsa ló wá gbé àwọn lọ sí Bayelsa o, pé ó ká wọn lára nígbà tí wọ́n gbọ́ pé àtìkó ni mo ti wá. Wọ́n ní òkè pé táwọn bá dé pé àwọn á jẹ́ kí n mọ̀ pé àwọn ti dé. Bọ́n dẹ̀ ṣe dé níwájú ilẹ̀ àtọ́lọ́, bọ́n ṣe pè mí nìyẹn. Mo ṣe wá gbé fóònù yẹn, wọ́n bá ní pé mo sáà rí pé nọ́mbà tí mo pè náà ló pè mí, tó lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn lèmi store nọ́mbà yẹn. So bí mo ṣe wá bá ṣe jọ discuss nìyẹn, mo wá ní màá à ń bọ̀, bá máa wá, a tún wá padà lọ. Bàtà wá padà lọ, bàbá wà ní bí ọmọ, ó dà kó fẹ́ pọ́mọ ọdún 2 nígbà yẹn. Nígbà yẹn a lọ síbẹ̀, a sáà rí i pé everybody, torí ìròyìn ti tàn káàkiri pé ilé wọn ò bí ọjà ní kíní kankan kan tí wọ́n sàn wá pé ó ń ṣèwòsàn, ó ń ṣe gbogbo ẹ̀. A lè lọ síbẹ̀. Gbàtà débẹ̀, pure water ló lò. Tó bá ti fi ọwọ́ ba pure water yẹn, àgbọ̀ nǹkan tẹ ọmọ kan tó ọwọ́ àti ìyá ẹ̀.
Lọ̀rọ̀ yẹn yé.
Ẹ lọ̀rọ̀ yẹn yé. Ìyá ẹ̀ ló máa túmọ̀ nǹkan fún wa. Wọ́n ṣáà ṣe wá dáadáa. Wọn gbogbo nǹkan tá a bá lọ, wọ́n jẹ́ kó rọrùn fún wa. A ṣe àwọn nǹkan yẹn. Kódà a ti fẹ́ sùn nílé wọn, wọ́n ti fún wa níbi tá a máa sùn. A ti fẹ́ sùn kí ọmọ mi tó dé, ó ti tó nǹkan bíi 9. Òjò bójò ṣe rọ̀ ọjọ́ yẹn náà ni òjò rọ̀ ọjọ́ yẹn náà. Bọ́mọ mi ṣe dé lálẹ́ nìyẹn. Ó dẹ̀ ní mọ́tò ń lò ká. Bó ṣe wà nìyẹn pé èmi tiẹ̀ ti ní, mo ní kó máa lọ, pé kò ní ìdí pé mọ́. Nígbà tá a ti fẹ́ sùn kọ̀ọ̀kan, àwọn tó wá pàṣẹ ìdí ká, nígbà tó ń rí ọmọ yẹn, wọ́n rí pé carbon copy mi ni. Wọ́n á ní pé kí n má ṣe bẹ́ẹ̀, pé kí n má balẹ̀. Nígbà tó kú jẹ́ pé gbogbo nǹkan tí a fẹ́ wá ṣe àti settle, ó kàn di pé àárọ̀ ọjọ́ kejì ká máa lọ ni, ká padà sékòó, torí ó pẹ́ ká tó dé. A ní problem mọ́tò lójú ọ̀nà ló jẹ́ ká pẹ́ ká tó débẹ̀. Àárọ̀ kùtù láti kúrò níbí o, ó ti fẹ́ tó nǹkan bíi 4 ká tó dé Àkúrẹ́. So ló jẹ́ kí àsùnmẹ́ lọ́jọ́. Nígbà tó dẹ̀ díjọ́ kejì, la padà wá. So mo ṣe wá wà ń bí last year March, ọdún tó
Tó kọjá yìí.
Tó kọjá.
2022.
2022 March, mo kàn déédéé rí call Call yẹn, nígbà tí màá gbé ló di ìyá. Ayọ̀ mọ́ra lórí fóònù yẹn torí wọ́n ṣe ṣe sí wa ní ọ̀hún yẹn, bí ìgbà tó yẹ pé ẹbí ni wá, bí ìgbà tá a ti mọ́ra rí ni. So mo máa gbé, àwa jọ sọ̀rọ̀, wọ́n wá ní, "Ah, papa, ó máa sọ pé òun fẹ́ rí ọba Ìbàfò, ó fẹ́ rí ọba Ìbàfò." Tó bá jẹ́ ti àti rí ọba Ìbàfò, kò ń ṣe problem, nítorí pé ọba Ìbàfò yẹn, kó tó di kó jọba, ọ̀rẹ́ ni wá. Òun ni ọ̀gá gbogbo vigilante, balógun ni nígbà. Èmi dẹ̀ rèé, I'm a police officer, I'm an inspector of police by then. So àjọ máa ń ṣe fàájì ni a níbi tá a ti jọ máa ń pàdé, tá a ti jọ máa ń ṣe fàájì lọ́wọ́ rọ̀lẹ́.
Nígbà náà.
Nígbà náà.
Kí bàbá tó wá dọba.
Tó wá di pé ó dọba. Nígbà tí táwa jọ sọ bẹ́ẹ̀, wọ́n ní àwọn lè wá láti wá rí mú ní áá kan máa bọ̀. Bó dẹ̀ ṣe wá, tó bá sà ti dé, tó bá ti ń bọ̀, kó jẹ́ kí n mọ̀. Nígbà tó ń bọ̀, wọ́n pè mí, mo ní láti lọ dúró dè wọ́n ní bus stop. Wọ́n ṣe yọ ní bus stop, bó ṣe rí mi àti mọ̀ nígbà tá a ti mọ́ra tẹ́lẹ̀, mo ṣàṣe mú wọn wá síbí nìyẹn.
Orúkọ mi ni Mrs. Sarah Kúyẹ̀. Bàbá Samuel, wọ́n jẹ́ èèyàn pàtàkì. Bàbá Samuel, wọ́n jẹ́ ní iyì, torí pé kí nígbà tí wọ́n dé ìlú Ìbàfò, a mọ̀ pé èèyàn ni wọ́n. Olúwa ń polongo ẹ̀ gidigidi ni, nítorí kò sí kan tí ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá bẹ́kún débẹ̀, ẹ̀rín lẹ máa bá bọ̀. Tẹ́ ẹ bá bá ẹkún débẹ̀, ẹ̀rín lẹ máa bá bọ̀. So wọ́n dá lọ́pọ̀lọpọ̀. Tó bá sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Tó bá sọ pé kì í ṣe bẹ́ẹ̀ o, kì í ṣe bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ jẹ́ olóòótọ́ ènìyàn. Wọ́n jẹ́ olóòótọ́ ènìyàn gidigidi. Wọ́n já láàánú. Ẹ̀ẹ́dẹ̀ ń dọ́dọ̀ wọn kọ́ sọ pé ẹ ó yá, ẹ lọ mú iye báyìí rárá o, wọ́n ń ṣàánú ni.
Ìgbà wo lẹ ti mọ bàbá Samuel?
A ti fẹ́ tọ́dún 2 tàbí tó ti lé lọ́dún 2.
Ibo lẹ ti mọ̀ wọ́n?
Mo mọ̀ ní Báfò, ní palace.
Láàfin. Ẹ sọ bẹ́ẹ̀ ṣe meet ẹ.
Mo mọ̀ ní palace. Kódà gbọ́ngbà tó tẹ̀ dáàrin kan ṣe mo rò pọ́n ti pàtó lọ sọ pé àwọn fẹ́ padà Àkúrẹ́ làwọn ti wá, mo rò pọ́n ti padà. Gbà tó dé ìyàlẹ́nu kan bá tú dún jẹ́ wọ́n ṣà ń ju wọ́n ṣàlùwọ́ ń ta nìyà. Ẹni tí mo mọ̀ tówó tó débi pé kódà mo ní fóònù nọ́mbà wọn wà lọ́wọ́ mi pé fóònù nọ́mbà ó ti sọnù. Ẹnìyẹn wá fún mi ní fóònù nọ́mbà mà nọ́mbà lọ́gùn mi, ìyá wa, ìyá mo débi gan ti wá yìí. So wọ́n náìsì gidigidi, wọ́n ṣe ènìyàn. Ọmọ yìí, iṣẹ́ tó ń ṣe gan kódà ó ń gbìyànjú, ó ń gbìyànjú o, torí pé kí ni Ọlọ́run ti gbé, ó ti gbé iṣẹ́ yẹn gbélé lọ́wọ́. Ẹ̀mí wà tó yẹ pé wọ́n á ní wọ́n lọ fowó rà, Ọlọ́run ló gbé lé eléyìí lọ́wọ́. Kì í ṣe pé bóyá à ń fowó rà rárá o, sódẹ̀ ń rí i ṣe.
Ṣé kò ṣẹlẹ̀ rí kẹ́ ẹ kọ́kọ́ wò kọ́mọ kékeré eléyìí?
Ó ṣẹlẹ̀ rí o, torí ńgbà tèmi tẹ̀ kọ́kọ́ débẹ̀ nígbà yẹn mo gbà wọ́lọ́wẹ́. Ìgbà rẹ̀ ó ṣe nǹkan tó yẹ kó ṣe, ó sọ̀rọ̀ nígbà yẹn náà dáadáa, ó sọ̀rọ̀, ó wí bí ọmọ yóò ti yé, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Bí ọmọdé ṣùgbọ́n ohun ọmọdé ṣùgbọ́n.
Ṣùgbọ́n nǹkan tó ṣe nǹkan àgbà ní, ó dẹ̀ ṣe neat, ó ṣe neat ní nǹkan bí ọdún 2 yẹn, ó ṣe neat, ó ṣe wà bẹ́ẹ̀ sí náà báyìí.
Títí dòní.
Bẹ́ẹ̀ ni, kò sí tẹ́ ẹ bá débẹ̀ tí ó bá jẹ́ pé kíákíá báyìí á ní ẹni sùúrù, kò sí wàhálà, kò dẹ̀ sí wàhálà náà nìyẹn. So ń pa wá lẹ́rìn nílùú Ìbàfò yìí, ó ń dùn wá nínú ni.
Àbí ìdí nìyẹn tẹ́yìn kò ṣe wù yín bíi pé kó kúrò nílùú yín mọ́? Àkúrẹ́ lẹni ẹlẹ́ni ti wá yóò padà.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni, kò tẹ̀ ń wá, kò ń wá ní ẹnu ọjọ́ mẹ́ta yẹn travel. So bẹ́ẹ̀ ni wípé kí kọ́ máa bọ̀ kíákíá kíákíá là ń pè wọ́n, ọ̀tún ń pè wọ́n, bẹ́ẹ̀ ló sì ń pè wọ́n pa nídìí yìí, a nídìí yìí. So wọ́n wà nice.
Bẹ́ẹ̀ dẹ̀ làwọn òbí ẹ̀ náà, wọ́n ṣe ènìyàn gidigidi, wọ́n dùn wá nú ni.
Ìyá, ọmọlẹ́yìn Jésù nìyí, gẹ́gẹ́ bí n tẹ́ ẹ sọ, ẹ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ bí ọmọ yín sí.
Bẹ́ẹ̀ni.
Pé orí ẹ̀ náà lẹ sì fi ẹsẹ̀ rẹ̀ lé, bó tiẹ̀ jẹ́ pé omi wíwá látòdì ọ̀run, ó ń jáwé, ó ń jágbó.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ṣé wọn ti máa tọ́ka sí yín bí olóògùn báyìí?
Ah, ó ti kúrò nǹkan tá à ń sọ. Olóògùn ló máa ń pè mí. Wọ́n lè ní mo wọ ẹgbẹ́ méje, ebi kọ́ máa sọkàn mi lójú.
Ẹ sọ̀rọ̀
Ah, wọ́n dàgbọ́n, wọ́n dìídì sọ́kàn mi pé ìyá polongo tẹ̀ ń wò yẹn, ó ní ẹgbẹ́ o, ẹlẹ́gbẹ́ ó wọ ẹgbẹ́ awo méje. Mi ò dẹ̀ wọ ẹgbẹ́ kankan. Mo ní ìgbàgbọ́ yìí pé Ọlọ́run wà láàyè síbẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bá ṣe ń tú àwọn èèyàn sílẹ̀, Ọlọ́run ló bá wa ń tú pẹ̀lú bàbá Samuel tó jókòó yìí. Lálàá rí pé wọ́n ń lé wa bọ̀lẹ̀ àbí ogun ológun dà lé wa lórí inú
Ọlọ́run tẹ̀ ní jẹ́.
àbẹ̀rúrú ẹ̀ rí. Torí lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn èèyàn dúpẹ́ ni, torí àwa ò kí ń kà kún. Tó bá yẹ pé ibi tí mo ní ká ibi tá ti bẹ̀rẹ̀ ni, testimony máa ti, ó ti máa pọ̀. Àwọn èèyàn lọ́kàn máa máa fídíò, a kò máa máa rí. Torí àwa gan tá à ń ṣe nǹkan lọ́wọ́, a lè máa fídíò pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀. Ìyanu ti ṣubú lu ìyanu lóríṣiríṣi. Ó ti pọ̀ jù. Ẹ̀bùn ìbàfọ́ náà ta dé ìsà, a ṣẹ̀ṣẹ̀ lé ní ọdún 1 àti oṣù 3 ní báyìí. Ah, àwọn èèyàn, ẹ̀bùn oríṣiríṣi ni. Ẹ̀bùn ni oúnjẹ bá tó bá wọn ti gbé mi wá, bẹ́ẹ̀ lọ fowó ránṣẹ́. Wọ́n fowó ránṣẹ́, mọ́mí àríṣẹ́ ìyanu o. Lọ́tùn lósì, a dúpẹ́. Àwọn èèyàn mọ oore.
Ṣẹ́yìn fúnra yín ti wá mewé já báyìí? Ṣé ẹ ti ń déwé mọ̀?
Mo ti ń déwé mọ̀.
Ẹ ti ń déwé mọ̀ díẹ̀díẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá Samuel ti ń kọ́ yín léwé já.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n wọ́n ń gbà tí mo bi bàbá Samuel léèrè pé báwo ta ni ń kọ́ àwọn, àwọn ní kò sẹ́ni kankan tó kọ́ àwọn, páwọn kàn ń mọ̀ ọ́ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn fúnra rẹ̀ ni wọ́n dárúkọ ẹ̀.
Òun náà ló ń dárúkọ ẹ̀ fún ara ẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan lákùrẹ́ tó ètò kéré tó wà ń bẹ tó lé lọ́dún 1, ó máa ń mú ìyá ẹ̀, ó máa ń mú jáde.
Ó máa mú mi lọ sínú igbó.
Á mú lọ síta tó bá wà lẹ́bàá ẹ̀, ó máa máa náwó ẹsẹ̀ wí ọkọ fúnra rẹ̀ máa já kí ìyá ẹ̀ máa bá já.
Ṣé wàá rí nǹkan tó wà ń bẹ̀ sà? Ah. O, nǹkan tó ṣẹlẹ̀ sí ìdílé mi yìí, ó sì ń yà mí lẹ́nu dọ̀la o. Kí màá ti bàbá ẹ̀ gan ká pé 100 years láyé, kóun máa pé 80. Mo sì máa ń wo tìyanu tìyanu ni. Torí mi, mo kàn máa fetí gbọ́ ni. Mi ṣe máa fetí gbọ́ gan, mi believe. Torí èmi gan mo jẹ́ ẹni tó jẹ́ pé bíi Thomas. Tó bá yẹ pé ìdílé ẹlòmíì nǹkan ẹ ti ṣẹlẹ̀, mi nígbàgbọ́ dọ̀la mẹ́jọ. Nítorí mi ṣe ń wo, ẹ̀rù ẹ máa ń bà mí. Nítorí nǹkan tí mo fẹ́ fàyọ ni pé kò pé bàbá ẹ̀ ní daddy rí, kò pé èmi ní mummy rí. Bó ṣe ń bọ̀ látòdì ọ̀run ló ti fún wa ní orúkọ.
Orúkọ wo wá ló sọ yín?
Fọlákẹ́mi. Bàbá ẹ̀ Yoyoyo ló máa ń pè.
Ṣé títí dòní?
Ah.
Kí lorúkọ mọ́mì?
Fọlákẹ́.
Kí lorúkọ dádì?
Yoyoyo.
Ta ló ní kó máa pe mọ́mì ní Fọlákẹ́mi?
Èmi mo sọ láti òde Ọlọ́run wá sáyé.
Dádì wa ńkọ́?
Èmi náà ni mo sọ láti ọ̀run wá sáyé.
Tí èèyàn kan bá dé nísìnyí, tí nǹkan ń ṣe, kí lẹ máa ṣe?
Màá mú ewé, màá fi pure water kan, màá fi pure water kan ewé yẹn.
Ara ẹ̀ á sì yá.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè mi ti máa bi yín léèrè, mọ̀mọ́. Ṣé àwọn tó ní àìsàn ara nìkan ni ewé àti egbò yẹn máa ń lè tọ́jú ni, àbí àwọn nǹkan míì náà?
Àwọn tó ní àìsàn ara, àwọn tó ń wá ọmọ, àwọn tó ń wá ọmọ, àwọn tó ní àìsàn ara náà, àwọn tó ní promise and fail. But àwọn míì wà tá kì í ṣe, ṣùgbọ́n ìtọ́jú ara ló wà fún jù. Àbí àwọn tí ju àìsàn ara náà nìyẹn tó ń wojú Olúwa, àbí tó jẹ́ pé wọ́n doyún mọ́ nínú. Bẹ́ẹ̀.
So, irú àwọn èèyàn wo ló ti wá síbí rí, tàbí tó yẹ wá bá yín lákùrẹ́? Ẹ kàn wọ́n pé ẹ sọ, ẹ dárúkọ irú àwọn àìsàn tí wọ́n ti gbé wá tó ti sàn.
Okay, stroke. Àwọn tó doyún mọ́ nínú látàkúrẹ́ gan. Tó ti doyún mọ́ nínú, àwọn tó ń wọ́ ọmọ, àwọn oníju. Kódà gan, a ní wọn lọ́wọ́ rẹpẹtẹ báyìí gan, tó jẹ́ pé tó bá dé bí báyìí sí, kò kí ń èrò kí, ibi báyìí ò kí ń gbèrò. Ṣọ́ọ̀bù méjèèjì yẹn náà la gbà pọ̀ torí ṣọ́ọ̀bù ẹ̀kan la lò tẹ́lẹ̀.
Méjèèjì yẹn báyìí là ń lò sí ju torí ẹ̀kọ́ ò gbà wá mọ́. Àwọn tó jẹ́ pé wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbáwọn tó jẹ́ pé wọ́n lẹ́jẹ̀ ríru, ewé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àbàwọn tó ń ta ló bí ọfà.
Ọfà.
Wọ́n jùyàn láta, gbogbo àwọn iṣẹ́ bẹ́ẹ̀.
Àwọn iṣẹ́ tá tí òun yàn láàyò nìyẹn. Nǹkan ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sà nípa pé bọ́lá ìfẹ́ ìtẹ̀síwájú ẹ̀. Ìtẹ̀síwájú ẹ̀ tí a fẹ́ gangan ni pé a nídìí àwọn kan ní pé bí wọ́n máa fi máa lọ irinṣẹ́ ewé fún machine, báwọn equipment pé machine tó máa fi máa lọ ewé. Ṣùgbọ́n ó máa ní ìtó jẹ́ pé òun fún ara ẹ̀ á fẹ́ fi ọwọ́ kàn tá fẹ́ gún. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ general oògùn mi làwọn back to sender tó ń pè ní dábì padà sórí oníbi machine, a nídìí ẹ̀. A dẹ̀ nídìí ìtẹ̀síwájú torí ó ń sọ fún wa pé ká polongo ògo òun. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí gan, mo ní ká tẹ̀tún jẹ́ kí ká fi iṣẹ́ yìí lẹ̀ fún díẹ̀ pé ká ṣe kínní, pé bóyá kí n tiẹ̀ tún lọ wá àwọn nǹkan mímọ́ àtàtọ́ pé mo pàṣẹ́ẹ̀tì, mo kó 1 million sórí epo tó ní Àkúrẹ́, mo lọ rà ní Ọ̀wẹ́nà, ibi tí mo mọ̀ pé ẹ̀rù Ọlọ́run ti bà mí lórí bàbá Samuel eléyìí bó ṣe wà yìí, èmi àti bàbá àgbọ̀dọ̀ dáwọ́ lé ẹ̀ṣẹ̀ torí ó máa expose wa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó bá ní ká má gbowó, tá bá gbowó yẹn, owó yẹn máa lẹ́yìn o. Ṣòye yìí sàdá ìsàrà náà rọra bá maintain ẹ̀ torí àwa gan ò mọ̀ ní ọ̀rùn tẹ́lẹ̀ ní ìsà tí mọ̀ torí ó bá pọ́ August tó bá pọ́ ọdún 6 báyìí. Adẹ́dúpẹ́ Bẹ́ẹ̀ ni, ní adúpẹ́ Ọlọ́run láti ọ̀sẹ̀ kejì tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìdásíkò táwa yìí, kò sí ẹni tó sọ pé nǹkan tá a lò fóun pọ́n mà lẹ́yìn pé wàhálà máa dé.
Ọdún 6.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Adúpẹ́ torí pé adúpẹ́ pé torí àwọn èèyàn gan wọn ò fojú burúkú sìn wá, wọ́n àdúrà ni, àdúrà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan tá a nídìí lọ́wọ́ àwọn ọmọ aráyìn yẹn pé kán bá wa polongo ẹ̀.
Wọ́n bá ẹ̀pọ̀ ẹ̀ kọ́ iṣẹ́ kí iṣẹ́ ẹ lọ sókè.
Kó lọ sókè.
Kó lọ sókè. Ẹni tó ń wáṣẹ́, ó ń ṣiṣẹ́ fún ọ̀nà ńlá fún. Ẹni tó ń wá promotion, ó ń ṣiṣẹ́ fún ọ̀nà ńlá fún.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀nà
Àdúrà náà ló máa ń gbà ní?
Àdúrà ni. Tó bá ti gbàdúrà fún yóò tó bá bí ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan.
Lórúkọ Allah àbí Jésù àbí
No, ó máa ẹ á ní "I bless this water in Jesus' name." Àwọn la máa ní kó máa sọ Yorùbá pé ìbílẹ̀ ni, but ẹ mọ̀ pé school private tó ń lọ, òyìnbó ti fẹ́ mọ lára, but tó bá ti dé, a máa fẹ́ kó máa sọ Yorùbá. Tó bá ti mú ewé ẹ̀ yẹn, òun téwé yẹn bá ti gbó, kò ń ṣe ewé tó mú wá o, ewé tó mú wá sílé ayé gangan a ti fi ṣiṣẹ́ sílẹ̀. Ó ní pé títí di 100 years, ó ní ewé yẹn ṣì ń continue iṣẹ́ ni.
Níbo lè wé yẹn wà báyìí?
Ah, ó wà ní Àkúrẹ́ sà, á ti ṣe mọ́ àwọn iṣẹ́ kan torí ó ní ọ́fíìsì sínú ilé ẹ̀ l'Ákúrẹ́. Daddy ẹ̀ máa ń lọ sákúrẹ́, máa ń dé. Tó bá ti lọ sákúrẹ́, wọ́n máa lọ ń bu kíní ẹ̀ wọ́n níbi ó ní inú omi ta ṣe sí bá dẹ̀ ti ṣe
Tó bá dẹ̀ ní àwọn iṣẹ́ tó ń ṣe gbòógì gan, a máa ń ta sí I.
gbòógì a máa ń ta sí.
Tá a mọ̀ pé iṣẹ́ yìí ọwọ́ àgbà wà ń bẹ̀, pé iṣẹ́ yìí àwa gan tó jẹ́ pé tẹ̀lé omi nǹkan bá dọ́wọ́ lé, ó lè forí ko. Bẹ́ẹ̀ ni sà.
Ṣé òun náà ló sọ ló kọ́ yín ní gbogbo yẹn àbí ẹ̀yin náà?
Ẹ sà, ìgbà tó wà kékeré, ó kàn yẹ pé àwọn òun ráyè pé àká máa record torí ìgbà kan bí to the extent tó time kan nígbà tó ọmọ ẹ̀dẹ̀ máa ṣe program yẹn tó time kan tó yẹ pé àwọn ogun ráyè, àwọn tá a mọ̀ rí náà bá dáná àti jẹun ọ̀sà mú wa tá a ráyè. Ẹ sà, ọbẹ̀ kábíyèsí ìṣẹ̀ṣe ló tó wá tó náà nífẹ̀ẹ́ rán wá padà lọ Aláàfin Ọ̀yọ́ tó wá efi tó ìgbà tó padà tó pọ̀ tó lòun máa padà wá, ó kọ́ àwọn aláwo. Àwọn aláwo yẹn á tóbi, wọn á fẹ́ tóbi sí bus stop.
Sí bus stop sà, pẹ̀lú aṣọ funfun lọ́rùn kan lẹ́ni.
Ọlápẹ́ àwọn ráyè kó pé àráyè record ní.
Fídíò.
Efu gan ní kàlásán mo mú ìwẹ̀wù ńjọ yẹn tán fi tàbí tán fi kún lé gbogbo àwọn àlejò tó wá, òyìnbó wá láti inú òyìnbó, àwọn white wá láti Amẹ́ríkà, lóríṣiríṣi country, kì í ṣe pé bóyá kínní gbogbo wájú ta ilé wa, àdúgbò wa báyìí everybody ń sùn. So ìgbà yẹn gan Aláàfin Ọ̀yọ́ ní ká wá.
Èmi àti yín sì máa rìnrìn àjò.
Ok sir.
A máa lọ sákùrẹ́
Ok.
nígbà tí àsìkò bá tó.
Ẹ kò sí wàhálà.
Fún tí mo bá ṣètò báyìí, àwọn tí wọ́n máa ń wo ètò mi, wọ́n mọ̀ dáadáa ipá wa ẹ̀kan ṣètò lásán. Lóòótọ́, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, òkìkí kàn dọ́dọ̀ mi wípé wọ́n bí ọmọ kan pẹ̀lú ewé lọ́wọ́. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, ọmọ yẹn sì bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Wípé lẹ́yìn ọ̀sẹ̀ 2, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ lọ́mọ tí wọ́n bí pẹ̀lú ewé lọ́wọ́. Òkìkí yẹn kàn dọ́dọ̀ mi lóòótọ́.
Ṣùgbọ́n kí n má tàn yín, mi ò gbàgbọ́ títí di ìgbà tèmi àti yín wá láǹfààní àti sọ̀rọ̀. Mi ò tiẹ̀ wá tètè mọ̀ pé ẹ̀yin ni òkìkí yín kàn dọ́dọ̀ mi. Nígbà yẹn mo wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo wà nígbà tí òkìkí Bàbá Samuel tó kàn dé ọ̀dọ̀ mi. Ṣùgbọ́n Elédùmarè sọ wípé a ó pàdé ló jẹ́ kí a bẹ̀rẹ̀ ìkànnì Yorùbá Gidi TV, nítorí pé ní gbogbo ìgbà tá à ń sọ yìí, ètò orí rédíò nìkan, ká ka ìròyìn lórí rédíò nìkan. Kódà nígbà yẹn mi ò tí ì máa ka ìròyìn, mo kàn máa ń ṣètò lásán ni lórí tẹlifíṣàn Orísun TV lẹ́kọ̀ọ́. Mo dẹ̀ máa ń ṣètò lórí rédíò, ká ṣe MC, ká polówó ọjà, ìyẹn nìkan ni mò ń ṣe ńgbà yẹn. Ṣùgbọ́n Ọlọ́run tó ní èmi àti yín á pàdé láti mọ Bàbá Samuel ló jẹ́ ká bẹ̀rẹ̀ ìkànnì Yorùbá Gidi TV. Ó ṣẹ̀ṣẹ̀ lé díẹ̀ lọ́dún kan ni tá a bẹ̀rẹ̀ ìkànnì orí YouTube tẹ̀ ń wò yìí. Yàtọ̀ sí pé a wá síbí, àjọ máa tún lọ sílùú Àkúrẹ́ láti fìdí àwọn nǹkan kan múlẹ̀, nítorí bá a bá ń ṣètò, àwa máa ń fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa kí gbogbo ayé lè mọ̀ pé bó ti rí gẹ́lẹ́ là ń wí. Gbogbo àwọn nǹkan tá a wá ń wò yìí, Bàbá Samuel náà ló já àwọn eléyìí fúnra ẹ̀.
Àwa la bá lọ já lókè torí ọwọ́ ẹ̀ ò tó. But ẹ mọ̀ pé wọ́n ní tí ewé ẹ máa mo kéré láti pa òwe lọ́dọ̀ àwọn àgbà o. Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, á dọṣẹ. Torí láti bí ọdún 6, ọdún 6 lélẹ́yìí tí mo ti bí ó ti tó bá di August tó gbà tó wá fi àwọn kinní yẹn yé mi, ó kàn lè wo òkè ewé báyìí. A ní Fọlákẹ́, ó yá lọ já kinní kò fi ṣiṣẹ́ báyìí, kò fi ṣiṣẹ́ báyìí. A dẹ̀ ṣe. Ṣùgbọ́n èyí tó bá ti já fún ara ẹ̀, ó máa fi ń ṣiṣẹ́ fún àwọn èèyàn gangan ni. Tó bá ti ní ká lọ já ewé báyìí, á ní nǹkan báyìí báyìí ní ká fi ṣe o, a dẹ̀ fi ṣe. Ó ń jíṣẹ́ kan fún èmi àti bàbá ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ̀ pé wòlíì ò kí ń níyì nílùú ẹ̀ gangan. Àwa mọ iyì ẹ̀ sà. Ó ní ká ṣiṣẹ́ yẹn báyìí, ṣùgbọ́n tó bá pé ó jíṣẹ́ kan fún bàbá kan lọ́wọ́lọ́wọ́ báyìí, mo forúkọ bàbá yẹn láṣìírí. Bàbá yẹn dẹ̀ sáré dá ìṣẹ̀ lówó. Bàbá yẹn ní kí báwọn mú iṣẹ́ yẹn wá. Bàbá yẹn ní ha! Bàbá yẹn dẹ̀ ń gbọ́ lórí dúró, ó ṣojú ìyá tó bá wa ṣiṣẹ́ yìí gan. Bàbá yẹn ní àkójọ, ó dẹ̀ lọ já ewé yẹn wá fún bàbá yẹn fún ara rẹ̀. Bàbá yẹn ní kí n jọ kí báwọn di pa o. Pé bó ṣe fọwọ́ ara ẹ̀ já yẹn, òun mọ̀ pé ayé òun ti da. A ti ṣiṣẹ́ yẹn fún bàbá yẹn báyìí gbọ́n. Mi fúnra mi ò tí ì ráyè lọ gbéṣẹ́ yẹn fún bàbá yẹn. Nítorí pé tó bá ti já ewé kan, tó bá ti lè lọ já, àwọn èèyàn ti believe pé ọmọ kékeré tí wọ́n kọ́ ní nǹkan tó lọ já, ẹ̀mí kan tẹ̀lé tó dẹ̀ jẹ́ mi tó da. Àwọn omi tó ń lò láti pure water ló ń lò. Ẹ mọ̀ pé tí ayé dẹ̀ ti upgrade, àwọn ẹlòmíì wọn ò ní fẹ́ lo pure water. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe bottle water fún. A dẹ̀ máa bá àwọn láti ìlú òyìnbó gan, àwọn èèyàn Omi nìyẹn.
Omi leléyìí báyìí. Kí làwọn nǹkan tó ṣe sómi báyìí?
Bó ṣe wà yẹn, tó bá ti gbé omi yẹn lọ orí òkè, omi àpáta ni. Wọ́n máa bá aṣọ prayer sí láti orí òkè. Ohun tó bá ti wá gbé dé, a wá ti ọwọ́ bọ̀ fún ara rẹ̀.
A ṣe blessing.
A ṣe blessings. Tó bá ti tọwọ́ bọ̀ fún ara rẹ̀, a bẹ̀rẹ̀ sí ni máa hán sínú òkè. Àwa bá customize.
Polongo ògo mi, gift of God, ẹ̀bùn Ọlọ́run, healing water, omi ìwòsàn. Kí làwọn iṣẹ́ agbára tí àwọn omi yìí máa ń ṣe báyìí?
Ah. Hey, gbogbo níṣe ní sà. Nǹkan tó bá ti pè ní gbogbo níṣe, gbogbo nǹkan tó bá wà lásán àìsàn tó yẹ kó bára dúró lágọ̀ọ́ ara ló ń kí ọ̀dànù. Mo rí èèyàn kan tó sọ pé ìgbà tóun mú omi yẹn, wípé contract tóun lé tipẹ́tipẹ́ pé wọ́n pe òun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí làwọn eléyìí?
Ní kó dárúkọ ẹ̀ fún yín.
Kí lorúkọ eléyìí?
Àgbo.
Àgbo. Ta ló ṣe?
Èmi.
Báwo lẹ ṣe ṣe? Ṣé ewé náà ni?
Bẹ́ẹ̀ni.
Ewé lẹ lò láti fi ṣe?
Bẹ́ẹ̀ni.
Eléyìí náà ńkọ́? Àwọn eléyìí?
Ewé náà, ewé.
Ewé lẹ lò fún eléyìí náà láti fi ṣe. Iṣẹ́ wo ló ń ṣiṣẹ́ fún báyìí? Kí ló wà fún?
Ó ṣiṣẹ́ fún ká máa tọ́jú èèyàn.
Láti fi tọ́jú èèyàn. Téèyàn bá láìsàn.
Bẹ́ẹ̀ni.
Irú àìsàn wo?
Tó jẹ́ pé ó fẹ́ bímọ, ó ní stroke.
Bá ní téèyàn bá fẹ́ bímọ, ṣé ẹni á mú ni àbí á fi wẹ̀?
Á mú, á dẹ̀ fi wẹ̀.
Méjèèjì.
Nǹkan tó ń ṣiṣẹ́ fún gangan náà ló sọ yẹn.
Kí lẹ sọ?
Nǹkan tó ń ṣiṣẹ́ fún gangan náà ló sọ yẹn.
Eléyìí náà wà ń kọ́. Kí leléyìí ṣiṣẹ́ fún?
Ó ń ṣiṣẹ́ fún kéèyàn máa mú.
Back to sender.
Ọ̀sẹ̀.
Àgbo back to sender.
Ẹ̀.
Mímu nìkan nìyẹn wà fún.
Mímu nìkan.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin náà máa ń mu àwọn
Ah, daddy, a máa ń mú gidi ni.
Náà tá a ṣe síbí tá a lè mú.
Kò sí kan tá a ṣe tá a kì í lò. A máa ń mú nǹkan mímu ni. That is why a gbọ́dọ̀ ṣọ́ra fún bíbá yìí. A máa ń protect bí gan ni. That is why la ṣe gba èèyàn náà tá a gba àfàdúrà wádìí dáadáa ni. Torí nǹkan táwọn èèyàn ń jẹ ló pọ̀ jù ní nǹkan tá à ń produce.
Ah, mo tún wò kán bí o.
Bẹ́ẹ̀ni sà.
Ọṣẹ rèé.
Ọṣẹ, bẹ́ẹ̀ni sà.
Ta ló ṣọṣẹ yìí?
Òun náà ló ṣe.
Ta ló ṣọṣẹ yìí?
Èmi náà.
Ẹ̀ẹ́. Ta ló kọ́ yín lọ́ṣẹ ṣíṣe?
Nínú fóònù mọ́mì mi ni mo ti rí.
Nínú fóònù. Ẹ̀ẹ́. Nínú fóònù yín ló ń ti rí bí wọ́n ṣe ń ṣe ọṣẹ yìí.
Ọṣẹ ilé ni pé nígbà tí ẹ mọ̀ pé tí ọmọ èèyàn náà bá ti gbógo jáde, kíní ògo tí ẹ náà máa ran ògo, a máa ran ògo lọ́wọ́ ni. Ní báyìí tí bá àwọn èèyàn ò kí fẹ́ lu ọṣẹ dúdú, a against ẹ o. Èmi náà fún ara mi máa lọ ra ọṣẹ yẹn. Èèyàn kan wá post ọṣẹ yẹn sí mi pé Pé ọṣẹ white, pé white wà.
Wọ́n post ẹ̀ sí yín.
Ẹ mọ̀ pé nǹkan tẹ́yìn ò mọ̀ tẹ́lẹ̀, ọṣẹ white ẹ̀. Ọwọ́ ni ká mọ̀ gbẹ́ni ẹ ṣe wá yà sí mi. Wọ́n ní, "Bàbá Samuel, ọṣẹ yìí ṣé ká máa lò fún àwọn iṣẹ́ tá a bá fẹ́ ṣe?" Torí ẹlòmíà ní òun ò lo ọṣẹ dúdú. Wọ́n ti believe pé ọṣẹ dúdú nǹkan dúdú ni.
Àdẹ̀sábà ń lo nǹkan dúdú náà.
Bàbá náà tí ẹ pè ń sì tó máa dé lùgbàfọ̀ yìí, ọmọ sáìdì bẹ̀yẹn ni. Bó ṣe post ẹ̀ sí mi, àwa lọ sílùú, àwa bẹ̀ sí lọ ń kó ọṣẹ yẹn wá. Ewé tóun bá wá dárúkọ fún wa, àwa pò mọ́ ọṣẹ yẹn. Ọṣẹ eléyìí sì kan tó wà fún ni pé ẹni tó bá
Jẹ́ kó sọ, kí ni iṣẹ́ tí ọṣẹ ilé ìwà ṣe báyìí?
Pé kéèyàn máa ní egbò ara, kí egbò yẹn, kéèyàn máa ní egungun lẹ́sẹ̀, kéèyàn yẹn máa rìn dáadáa ló ń ṣiṣẹ́ fún.
Téèyàn ò bá lè rìn dáadáa, tó bá bẹ̀rẹ̀ sí í lò ó, á bẹ̀rẹ̀ sí í rìn padà. Kí ni nǹkan míì tó ń ṣiṣẹ́ fún?
Àdá jiná. Òun náà ló dárúkọ.
Ẹ̀ẹ́, egbò àdá àjìnà ló ń ṣàlàyé.
Egbò yẹn bó ṣe wà yìí, a máa pò mọ́, a máa pọṣẹ yìí mọ́ òrì. Ẹ mọ̀ pé kò ní lè ta ẹni yẹn dáadáa. A máa wá gbé sí ojú ẹ̀. Ẹni a wá dé, tógo bá ń jẹ́ tọlọ́run, tó bá wà nínú àdá jiná yẹn, ó máa jáde síta.
Bí èèyàn bá ní egbò àdá àjẹná, tẹ tó bá ra eléyìí tó bá lò ó. Ó ga, mo tún wò kan lẹ́búlẹ́bú yìí o. Nǹkan rèé lẹ́búlẹ́bú yìí o. Powder ni.
Kì í ṣe powder o. Ewé la jó tó funfun fún bẹ́ẹ̀ yẹn o.
Ewé. Ta ló jó ewé? Ta ló ṣe ewé?
Èmi fúnra mi.
Ẹ̀yin lẹ ṣe. Ẹ gbọ́, ẹ̀yin lẹ bá a ṣe lé àbúrò.
Òun ló ṣe, àwa bá ń produce ẹ̀ jáde.
Wọ́n lè fi ọ̀rọ̀ ńlá sí ọ̀ oyin.
Oyin.
Ẹ̀, ọ̀ ọ̀rọ̀ ńlá.
Ọ̀nà ńlá. Èwo ni ọ̀nà ńlá?
Ọ̀nà ńlá yẹn perfume ni. Perfume ni wọ́n máa ń tà. Wọ́n lè fi sí oníṣẹ́ tó ń ṣe, ó ní bó ṣe tó bá ní ìkórìíra.
Ẹni táwọn èèyàn bá ń kórìíra.
Oyin àtọ̀nà ńlá á jíṣẹ́ fún yín, á pò. Ẹni a máa fi para lọ sùn lálálẹ́.
A máa lò ó sùn lálẹ́. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́ padà. Owó ayé á bá kúrò lára ẹ̀. Ó pọ̀ o, mo tún ti ń wò mí lọ́ọ̀kan o. Ah, ewé lélẹ̀. Ta ló ṣe eléyìí náà?
Èmi ni. Wọ́n máa ń jẹ o, wọ́n máa ń jẹ.
Ẹ̀ẹ́. Tá bá ti wá jẹ ńkọ́, kí ni iṣẹ́?
Inú gbogbo nǹkan tó wà nínú èèyàn á flush dànù.
Á flush dànù. Ẹ gbọ́ mọ̀mọ́.
Ìju ló ń ṣiṣẹ́ fún sà.
Oyún ìju.
Ìju lọ́wọ́ kan ni.
Bí èèyàn kan bá lóyún ìju báyìí.
Ah, ọwọ́ kan ni sà. A ní wọn rẹpẹtẹ.
Ewé lásán, ewé pọ́nbélé.
Lásán ni, àmì sì kankan mọ́. Nǹkan tẹ́ni ẹ kọ́ máa fi lò ó ní kẹ́ni ẹ ṣáà bá mi po ògì gbígbóná fẹ́rẹ́fẹ́. Kó má fi ṣúgà sí i, kó má fi nǹkan kan sí i, kó wá bá mi bù ú sí i.
Ó ga ọ́.
Ṣé àwọn èèyàn kan wà tí máa dìde pé ọ̀rọ̀ NAFDAC?
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
NAFDAC number.
Ẹ ṣé sà. Ṣe rí ìrìn àjò yẹn níjẹta gan, a ṣe sọ̀rọ̀ lórí ẹ̀.
Èèyàn tó mọ èèyàn ó wá síbí ìta yìí lọ́la láti jọ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
A ní ìrànlọ́wọ́ lórí ìyẹn torí ìkọ́ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ òmọ̀wé, tó jẹ́ èèyàn gbòógì, wọ́n wá ń gba iṣẹ́ wa, but ọ̀nà tó fi ń wò ní pé ohun torí pé àkàndá Ọlọ́run ni, tó ṣe pé akọ̀ tẹjúbọ̀ àbí ebi ló bá wa débẹ̀, bóyá àkọ́tọ̀ ń wò mọ́ wa lára nìyẹn. Ṣùgbọ́n àwa ò wá relax. A sì sọ̀rọ̀ yẹn níjẹta pẹ̀lú àwọn kan pé a nídìí NAFDAC, a dẹ̀ fẹ́ kó register, ṣùgbọ́n owó náà ni, òun náà ni anointing.
Anointing oil lélẹ̀.
Lónìí, oyin.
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 Oyin gidi.
Ẹ máa ń ròyìn gidi rà.
Wọ́n máa la.
Àti Ìbàdàn tí ń gbé wá fún wa.
Oyin bó ṣe wà yìí, kí ni iṣẹ́ tó ń ṣe ń tiẹ̀?
Ṣe iṣẹ́ tó ń ṣe ni pé bóyá ẹ ti ń lé oríire kan tí ó tètè fẹ́ bọ́ sí i, tó jẹ́ pé ẹni yẹn tó bá ti bá sọ̀rọ̀, kò tẹ̀ fẹ́ gbọ́hùn yín sétí mọ́.
Promise and fail.
Kò fẹ́ gbọ́hùn yín sétí mọ́. Láti mo fẹ́ tọ̀ ojú ló fẹ́ ṣe.
Mo fẹ́ sọ nǹkan.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ sọ nǹkan.
Tó bá kọ̀ ti tọ̀ sọ́wọ́, kó ṣàdúrà sí, àdúrà tó bá wọn kó ṣe sí, kó la. Tó bá yá, ẹni yẹn fún ẹ ló máa pè é.
Ẹ̀ẹ́. Ah, kai. Kai. Ìyanu ni o, ìyanu ni o. Nígbà tí ẹ wà nínú oyún bàbá Samuel, kí làwọn àkíyèsí tẹ́ ní?
Ìgbà tí mo wà nínú oyún bàbá Samuel, àkíyèsí tí mo rí ni pé mo máa ń gba ẹ̀bùn nínú oyún ẹ̀. Ibi tí mo ti fẹ́ lọ ra ẹrù ọmọ ẹ̀ pé kí n ṣáà ra ìwọ̀nba díẹ̀, pé mi kú sọ pé mo fẹ́ bí ọmọ òun mọ́, pé kí n ṣáà ra ẹrù díẹ̀. Ìgbà tí mo máa ra gbogbo nǹkan yẹn tán, tí máa rà á, tí máa rí nǹkan tí mo ní kí n rà díẹ̀, ìyá yẹn ṣáà ń kó ọjà yẹn sí, ó kó ọjà yẹn sí. Mo wá lókè kí n kó owó ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi pé nǹkan tí mo fẹ́ rà yìí. Lọ́ bá ní, "Madam, ẹ má sanwó," pé ìyá tó ń lọ yẹn ti sanwó yín, ẹrù tẹ rà. Ìgbà tán dẹ̀ máa wo nǹkan tí wọ́n sanwó ẹ̀ fún mi, ó ń lọ bí 40. Nǹkan ẹrù ọmọ tí mo dẹ̀ fẹ́ rà kò ju 12,000 lọ. Ṣé rí sà, àkíyèsí oríṣiríṣi pọ̀, ó pọ̀, ó pọ̀. Nítorí pé ó gbà tó tó stage tí mo fẹ́ máa súnmọ́ àti bíbí kó ọdún oṣù 7 yẹn, ìdùnnú wá farahàn. A bẹ̀rẹ̀ sí ní nǹkan wá ń ṣẹlẹ̀ ní emékùmèrèkù. N bá sọ fún yín pé láti day one tá a ti bí, pampers tó lò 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 lò, ó kún yàrá kan ní ilé tí wọ́n a bí sí yẹn.
Tí wọ́n rà fún yín yẹn.
Ah!
Ta tún fi ń tọrẹ.
Mo kó lọ fún àwọn ọmọ aláìní ìyá, kódà gan ó láwọn ọmọ aláìní ìyá tó máa ń tọ́jú ní Àkúrẹ́ yẹn.
Títí dìsín.
Bẹ́ẹ̀ ni sà, ọlá pé àsí l'Àkúrẹ́ mọ́ ni. Kódà gan a yà sórí fọ́tò. Tó bá dé, tá bá ti ń gbé mọ́tò wọlé wọn báyìí, wọ́n ti mọ̀ pé Polongo ti ń bọ̀. Tó jẹ́ pé pampers a máa ń rù lọ.
Mọ́tò, wọ́n ra mọ́tò fún Polongo mi.
Èmi, àwa la wá nínú owó tí wọ́n fún wa, àwa la wá ra mọ́tò pé kò yẹ ká máa gbé sórí ọ̀kadà mọ́. Mọ́tò yẹn bẹ́ẹ̀ ni, òun ni ti daddy ẹ̀ yẹn. Ṣùgbọ́n èyí táyé àwa rà tèmi ẹ̀ black, tí àwa rà yẹn, àwa máa ń fi já ewé kiri ni. Oyè yìí sà máa fi ń já ewé ni. Bàtà fẹ́ máa bọ̀, àwa ta ìyẹn pé kí mọ́tò méjì máa kọ̀ wulẹ̀ wà lẹ̀. Ẹyọ kan ló wà lẹ̀ báyìí, ṣùgbọ́n Camry yẹn a lè gbé wá síbí báyìí torí ọ̀nà yẹn. Torí ká tó máa sọ pé a máa máa tún mọ́tò ṣe ṣe gbá, ọ̀nà yìí dẹ̀ ṣe dáadáa ká máa sọ pé kíní.
Ọ̀nà yẹn ò dáa.
Camry dẹ̀ ni, ìdí ẹ̀ dẹ̀ ó ṣe kíní sísàlẹ̀. A ṣáà plan pé ká get mọ́tò torí àwọn ní stroke tá à ń tọ́jú báyìí. A máa ń gun ọ̀kadà lọ tọ́jú wọn káàkiri ní báyìí. A máa ń gun ọ̀kadà lọ tọ́jú wọn ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A ní mọ́tò jẹ́ ẹ̀kọ́ mọ́. Àkúrẹ́ ló wà. Tá bá ní ká gbé wá síbí báyìí, a máa fẹ́ dákú ṣòro ẹ̀ ni. Òun la ṣe fi sílẹ̀.
Kẹ́kẹ́ kan lówó ká ra bí ká kan tó bá tún ṣe kíní kékeré kan.
Kabúkabú Kékeré, ká yà pé ká máa gbé lọ pé a fẹ́ lọ já ewé torí àwọn ìlú kéréje kéréje wà tó pé a lè máa rí ewé já.
Torí ọ̀nà tí ó bá dáa ni ò jẹ́ kẹ́ ẹ lò
Bẹ́ẹ̀ ni, a park ẹ̀ sákúrẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. But anywhere tá bá ń lọ, tá bá ń gbé jáde gan lọ́sìn, ọ̀kadà la máa fi ń gbé.
Báwo ló ṣe jẹ́ sí ẹni tó wà nínú fọ́tò yìí? Bàbá Samuel Polongo Ògo mi, báwo ló ṣe jẹ́ sí? Àbúrò rẹ̀.
Kí ló mọ̀ nípa ẹ̀?
Ó jẹ́ ẹni tí jẹ́ pé ó jẹ́ kí mọ̀ pé Ọlọ́run wà, nítorí gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n mú Kùránì wáyé, wọ́n mú Báíbù wáyé, èmi ò believe wọn. Nígbà tí ó mú ewé wáyé, tó tẹ̀ sí sọ̀rọ̀ ní ẹ̀yìn oṣù 2, ó jẹ́ kí mọ̀ pé Ọlọ́run wà.
Oṣù 2 àbọ̀sẹ̀ 2?
Ọ̀sẹ̀ 2, jẹ́ kí mọ̀ pé Ọlọ́run wà.
Ṣé ìwọ fúnra ẹ gbọ́? Ṣé ìwọ fúnra ẹ gbọ́rọ̀ tó sọ?
Bẹ́ẹ̀.
Kí ló sọ?
Ó sọ pé ẹ polongo ògo mi, ewé ń jẹ́, egbò ń jẹ́. Nígbà tí àwọn òbí mi wá wá,
Báwo ló ṣe mọ̀ wípé nǹkan tó sọ nìyẹn?
Ó a tẹ́tí gbọ́.
Ó gbọ́ fúnra ẹ̀?
Bẹ́ẹ̀, nígbà tó fẹ́ padà fẹ́ sọ, a lọ ṣùgbọ́n a wá gbọ́.
Ẹ̀ẹ́, ọmọ ọ̀sẹ̀ 2?
Bẹ́ẹ̀.
Lọ́sẹ̀ 2 àbóṣù 2? Ọ̀sẹ̀ 2. Ẹ̀ẹ́, ìwọ àtàwọn wo lẹ jọ wà ńbẹ̀ nígbà tó sọ̀rọ̀ yẹn?
Èmi àtàwọn ẹ̀gbọ́n mi.
Ọmọ ọdún mélòó yẹn nígbà yẹn?
Ìgbà yẹn, ọmọ ọdún 10 ni.
Ọmọ ọdún 10 ni ẹ. Níbo ni mọ́mí ẹ̀ wà nígbà tó ń sọ̀rọ̀? Torí àwọn ò sí ńbẹ̀, wọ́n ní wọ́n record ẹ̀ fáwọn ni.
Bẹ́ẹ̀, wọ́n lọ sí ọjà, wọ́n lọ ra àwọn nǹkan.
Kí làwọn nǹkan tó tún ti ṣàkíyèsí látìgbà tí wọ́n ti bí ọmọ yìí?
Ó máa ń mú irú ìrọ̀lẹ́, ó máa mú mọ́mì mi lọ sí inú igbó. A máa fi ewé, máa wọ́n máa jẹ́ fún wọn. Wọ́n máa sọ fún wa pé ká kó igi, wọ́n máa jáwé sínú kòkò, wọ́n máa ń sè, wọ́n dẹ̀ máa ń gún ewé.
Tó kò kọ́ ìwọ bọ́n ṣe ń já ewé gbogbo ẹ̀, tí mọ́mí ẹ̀ nìkan ló ń kọ́, kò kọ́ wọ́?
Ó kọ́ mọ́mì, kò kọ́ wa bẹ́ẹ̀ yẹn, but a mọ ewé.
Kì í ṣe pé ó kọ́ ẹ̀yìn bọ̀, ẹ̀yìn kàn ń ẹ̀ ń fojú sí i.
Bẹ́ẹ̀.
Wọ́n ló máa ń ṣe program. Ṣé ara àwọn kíní program tó ṣe rèé?
Bẹ́ẹ̀.
Bàbá Samuel polongo ògo mi, gift of God, ẹ̀bùn Ọlọ́run. Ah, okay, 3 days anniversary
Bẹ́ẹ̀.
program. So ó máa ń ṣe bígbà tí church pastor bá dá tó bá ń ṣèsọjí ni, àbí báwo ni ló máa ń ṣe program?
Bẹ́ẹ̀, ó máa ń ṣe bí bá fẹ́ ṣe lọ ìdìbò, ṣùgbọ́n ó máa ń túyàn sílẹ̀.
Ó máa ń túyàn sílẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣé ó máa pe àwọn pásítọ̀ jọ ni, àbí báwo ló ṣe máa ń ṣe?
Kò ní pé àwọn pásítọ̀, ó máa ń pe àwọn èèyàn jọ, àwọn tí tó bá níṣòro, ó máa fi tú wọn sílẹ̀.
Ok. Òjò ló ń rọ̀ yìí. Ẹ bá ṣe débí lòjò ń rọ̀. Àlàyé ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí nǹkan tá a bá níbí yìí lónìí. Kódà á tún jọ rìnrìn àjò lọ sílùú Àkúrẹ́ lórí ọ̀rọ̀ Bàbá Samuel polongo ògo mi. Nítorí pé nǹkan ìyàlẹ́nu ni. Mo ti gbọ́ nípa ẹ̀ nígbà yẹn. Ó ti ṣe díẹ̀. Òkìkí yẹn kàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo wò ó pé ṣó ṣeé ṣe ṣá kí wọ́n bí ọmọ kó mú ewé dání láti inú okùn ìyá ẹ̀. Ewé ọ̀sọ́kọ̀tu. Ó mà lágbára o. Ó tún wá dọ̀sẹ̀ kejì tí wọ́n bí. Ó tún sọ̀rọ̀ wípé ewé ń jẹ́, ẹ polongo mi o. Ewé ń jẹ́, ẹ polongo ògo mi. Ìgbà wo lẹ ti mọ Bàbá Samuel?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore bàǹtà tó ṣe fún ìdílé Àjàyí. Àyìn Ọlọ́run lógo. Torí àánú ni wọ́n rí gbà, kì í ṣe agbára wọn. Bí kò ṣe pé wọ́n ra àánú gbà. Ọmọ yìí ó jẹ́ ìyàlẹ́nu púpọ̀ fún gbogbo wa. Lóòótọ́, èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọn ni, mo ti mọ̀ wọn ní nǹkan tí lè tó bí 7 or 6 months tí mo mọ̀ wọ́n, tí mo darapọ̀ mọ́ láti bá wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo mọ̀ wọ́n, mo rí gbogbo oríṣiríṣi iṣẹ́ tó ọmọ yìí ń ṣe. Nípa ká jáwé, ká já egbò, ní gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe, tó ṣe ń tú àwọn èèyàn sílẹ̀. Gbogbo iṣẹ́ ìyanu. Lórúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Ọ̀kẹ́owó Adébáyọ̀. So, mo rí oríṣiríṣi iṣẹ́ tọ́mọ yìí ń ṣe ní gbogbo àkókò tí mo fi súnmọ́ wọn, mo fi ń bá wọn ṣiṣẹ́ papọ̀ yìí. Ìgbà míì gan, ó máa wá bí mi nípa, "Màmá, ṣé wá lọ sí ilé?" Màá ní, ẹ̀yin náà ní tẹ́ bá ti ń kà sí náà ni a máa ṣe. A ní ṣé mo mọ ewé yìí, màá ní ẹ fi hàn wá. Màá dẹ̀ ní, "Ọ̀yá, ibi náà ni ewé yẹn wà." So gbogbo ẹ̀ lóríṣiríṣi ló ń ṣe ní oríṣiríṣi. Ó tú àwọn èèyàn sílẹ̀, àwọn tó lóyún ọjọ́ pípẹ́, àwọn tó jẹ́ pé wọ́n ní ìbísí ṣùgbọ́n tí ì rí ọmọ bí, àwọn tó jẹ́ pé wọ́n ní stroke, àwọn tó ní ẹ̀jẹ̀ ríru, gbogbo oríṣiríṣi àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run gba Ọwọ́ rẹ̀ sí i, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fún un sí i, Ọlọ́run dojú tì í nígbà kankan, Ọlọ́run tì lẹ́yìn, ògo ni fún Ọlọ́run.
Tó bá jẹ́ ènìyàn ló dúró ni
Ni wá ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́
ènìyàn ló dúró, ìyá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣèrègùn. Onídùúró mi, ẹ ṣeun o.
Ọlá mi á sọ̀rọ̀.
Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o.
Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun
o. Ọ̀la mi á sọ̀rọ̀ ògo rẹ̀. Ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun.
Orin méjì tó máa ń like àti kọrin.
Ṣé ó wù ẹ́ láti lọ sí school? Ó wù ẹ́ kó máa ṣe iṣẹ́ ewé àtegbò yìí? Ó wù ẹ́ kó máa ṣe? Dókítà lélẹ́yìí látòde ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti ṣe ní olùwòsàn látòde ọ̀run. Ó wá gbé sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan kan pa iṣẹ́ ìwòsàn tàbí ewé àtegbò. Ah, Ọlọ́run kàn máa fàjùlé ẹ̀ hàn wá ń gbogbo lójoojúmọ́.
Ó máa lágbára o, Ọlọ́run Sámúẹ́lì. Ó máa lágbára o, Ọlọ́run Sámẹ́ Dàda.
Àwọn kan ló ní kẹ́ ẹ má gẹrun ẹ̀, kẹ́ ẹ ṣe ní dàda àbí?
Ah, bó ṣe bẹ́ẹ̀ àtilẹ̀ náà nínú ẹ̀ bó ṣe ta a máa kọ́ tẹ̀ kọ́kọ́ ń yà.
Ó máa ń ta comb sí wa lójú.
Ọba ń ta kó ni.
Tí bá ti yà báyìí, comb yẹn máa bà mí lẹ́yìn ojú ni.
Ẹ̀ẹ́. Ó máa ń bà yín lẹ́yìn ojú?
Ẹ̀yìn ojú.
Tẹ́ ẹ bá ti ń yarun ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ní ká máa gẹrun ẹ̀.
Ẹ̀ẹ́.
Bó ṣe máa ń ta kó ni làwọn náà dẹ̀ fi pé dàda ni.
Àti pé wọ́n ń sọ pé ewé tó ń dì mọ́wọ́ láti inú oyún wá sáyé yẹn, wọ́n ní irun wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Irú irun wo?
Wọ́n wé wọn náà bí ìgbà tó bá gbogbo ewé náà jù báyìí, bí ìgbà tó bá wé, wọ́n wé ní kíní irun báyìí, bí wé fún wọn fi wé.
Ọmọkọ́mọ di ewé mú láti òde ọ̀run wá láti inú oyún.
Àwọn dókítà yẹn gan, àwọn dókítà yẹn gbà tó ń pè mí, wọn lè súnmọ́.
Ẹ̀rù ń bà wọ́n.
Scissors náà fi mú sínú pépà tó wà.
Ìyẹn ewé yẹn.
Bẹ́ẹ̀ ni, tó ń pè mí. Wọ́n ní wọ́n di oyún mọ́ ìyàwó mi nínú. Even gan ìgbà yẹn mo ti sọ fún pé mo ti sọ mo náà máa padà sí Èkó ni. Mo ní bá mo máa mú ìyàwó mi wá sí Àkúrẹ́ torí pé Èkó mo ti fẹ́. Ọmọ Kogi State ní Ìgbìrà ni. Bó ṣe wà, Muslim ni. Àwọn mẹ́ta ni bàbá àtijọ́ wọn bí ìyá ọmọ tó ṣe wòlímọ̀ ní bó ṣe wà. Ìgbà tó fẹ́ mi ló di Christian.
Níyàwó yín yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ yọjú ta.
Síkírá lórúkọ ẹ̀ fún yípa ẹ̀.
Alájà Síkírátù ni mí, mi ò sá o, tí bá rí ọ̀rọ̀ mi lọ sí Mẹ́ka o.
Ṣùgbọ́n ọkọ yín ti sọ yín di Christian.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọmọ yín ló wá mú ewé wá láti inú oyún báyìí ní ìsìn.
Ó ti di mẹ́ta lọ́kàn báyìí.
Nígbà tó dọ̀sẹ̀ kejì, kílẹ̀ ló sọ?
Ah, ó sọ pé ẹ polongo ògo mi, ewé ń jẹ́.
Ọmọ wa mú ewé wá látọ̀run, ó tún ní ẹ polongo ògo mi, Ewé ń jẹ́, egbò ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí wá lòun ó ṣe báyìí?
Ah, àti ìbọn ilé tó bá ṣe tó bá dàgbà bọ̀ tí ilé tó yìí gbé lé wa lọ́wọ́ la máa ń ṣe sí. Ibi tó bá dẹ̀ ní ká yà sí, òun la máa yà sí.
Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, Ṣé ìṣe pé oníṣègùn ńlá kan lọ́lọ́run ti gbé sáàrin yìí?
Bẹ́ẹ̀ni. Ó lágbára bá mi.
Ṣé ìṣe pé kọ́ oníṣègùn ńlá kan lọ́lọ́run ti gbé sáàrin yìí?
Ló gbé jáde.
Ó ṣeé ṣe kọ́nà tiẹ̀ ó mọ̀ fẹ́ bá ti ẹ̀yin méjèèjì lọ o.
Ah, ibi tó bá ní, òun náà mo sọ pé ibi tó bá ti ní ká yà sí, òun náà la máa yà sí.
Òkìkí yẹn kàn dọ́dọ̀ mi nígbà náà. Mi ò gbọ́dọ̀ parọ́. Ọ̀ṣun ni mo wà nígbà tá à ń sọ̀rọ̀ nípa èyí. Mo gbọ́ ọ, ṣùgbọ́n mo rò pé ṣó ṣeé ṣe ṣá, ṣó lè jó òótọ́ ṣá?
Gbogbo ibi tó ti ń ṣe program, most of them wọn poster ẹ̀ wà ń bì. Even gan December tó kọjá lọ́hùn. Àì kábíyèsí invite ẹ̀, kábíyèsí Àkúrẹ́, poster ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ògiri ńbẹ̀ tó lọ kí kábíyèsí.
Tó Déjì tìlú Àkúrẹ́ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn.
A jọ ya fọ́tò papọ̀ nínú
Ẹ jẹ́ ká dé inú ọ́fíìsì kejì ká ẹ wá wo poster ẹ̀ ń bẹ̀.
Ẹ jẹ́ á rí àwọn fọ́tò. Ẹ má jẹ́ kí aṣọ yín tutù o.
Yes, sir. Àti náà ṣe kó jókòó.
A lè ṣílẹ̀kùn ká lè
Ẹ bá mi ṣí.
Okay, sir. Ẹ má expose lókè jọ.
Ok.
Ẹ bọ́ta.
Ẹ lè bá mi gbé wá.
Ẹ bọ́ta, ẹ bọ́ta.
Àbí ká lè tán náà yẹn.
Kọ́ bá mi ṣí kí wọ́n bá ti ṣe lè máa rí gbogbo ẹ̀. Ẹ ṣí, ẹ ṣí. Ok. Ẹ ṣí lẹ́yìn náà.
Síbi wá ṣí yẹn náà. Ọ́fíìsì ẹ̀kejì lélẹ́yìí tó ti ń dáhùn èèyàn lóhùn lélẹ́yìí.
So téèyàn bá wá báyìí, ẹ̀yin lè yẹn yẹn wá bá àbí ẹni tí ó dá àwọn èèyàn lóhùn rèé?
Tó bá lọ nínú wà, tó bá lọ sí school, tó bá lọ sí school, a máa jẹ́ kó yẹ ni ẹ pé kàn jẹ́ kó dé nírọ̀lẹ́, 3 ló máa close.
Ẹ lè dọ́wọ́ wú lẹ́yìn ẹ̀.
À ń ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀.
Ẹ lè ṣiṣẹ́ lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àfi tó bá ti dẹ́ni yẹn lóhùn, ẹ̀hẹ́n, àwa lè máa ṣiṣẹ́ fẹ́ ni ẹ, kẹ́ni ẹ máa padà wá kó wá pàjá Ẹ o, iṣẹ́ tó bá ti jẹ́ fẹ́ ni ẹ náà la máa tẹ̀lé, la máa fi ṣiṣẹ́.
Based on instruction tó bá fẹ́ yẹn.
Bí àwọn sáré gbéyàn wá, tẹ́ni yẹn ti ń ṣe kinní lọ, ibẹ̀ la máa kọ́ dá wọn jókòó sí, a máa fún wọn ní oògùn. Àwọn ọmọ ibẹ̀ yẹn ni àwọn ètò iṣẹ́ wa, a lè tẹ́ ẹní síbẹ̀ fún wọn kó relax.
Kábíyèsí Déjì rè, bàbá rè, Déjì ti Àkúrẹ́.
Àkúrẹ́.
Kábíyèsí o.
Ìgbà tó lọ kí ni ẹ December.
A wà l'Ákúrẹ́
A wà l'Ákúrẹ́. Wọ́n wá sọ pé ó yẹ kán máa rí bàbá yìí.
Ní gbogbo ìgbà tí ó sì kéré yẹn.
Wọ́n rán yàn sí tán wá kí wa, tán invite mi, tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tí mo dẹ̀ ṣàlàyé fún gan. Wọ́n sọ pé ibi tá ilé wa wà pé ó wọnú gbó, pé torí táìmù yẹn lọ̀rọ̀ kidnapper ló ń ṣẹlẹ̀ gidi, pé kí báyà kán wálé sí wa fún wa síta.
Síta gbangba.
Náà ṣáà ní torí ní àwọn oríṣiríṣi àwọn bí army nǹkan kan, àwọn ọ̀gá army náà tán wá, ọ̀gá ọlọ́pàá tán ṣáà ní Tán ṣe security, tán guide.
kò sí wá sí ọ̀dọ̀ yín.
So kábíyèsí ní bá ká kán gba security, àwọn yẹn náà sọ pé àwọn máa máa guide ibẹ̀.
Ní àwọn sójà.
Ẹ o, ẹ á náà jẹ́ kó yé mi pé bàbá gan sọ pé kò sí nǹkan kan tó fẹ́ wá gbé òun, pé kò sí wàhálà. Ọlọ́run dẹ̀ jẹ́ kó sí wàhálà. Tí gbogbo ewé èèyàn ṣe ń dé, tí wọ́n wá láti èrò àwé, tí wọ́n wá láti tí gbogbo, Ọlọ́run jẹ́ kó sí wàhálà. Gbogbo ibi náà a lọ ṣe program ńlá Àkúrẹ́ náà ni.
Àwọn pósítà, ó ṣẹ̀ṣẹ̀ ṣe program kan lóṣù tó kọjá ní Ọ̀fadà.
Ní side Ọ̀fadà ń bí. Wọ́n invite wa.
Ìta lọ ṣe ta ṣe ní palace Ìbàfò lélẹ́yìí.
Làwọn Ṣòkètè Àkúrẹ́ ló invite ẹ̀ sílé l'Ákúrẹ́.
Tí Ìbàfò, èyí tó ṣe nínú palace Ìbàfò.
Ṣé àwọn church náà ti máa ń invite ẹ̀ ni àbí àwọn?
Àwọn èèyàn, mo sọ fún yín lẹ́ẹ̀kan, àwọn èèyàn tó bá wá, tán bá wá, tán àwọn náà rí ìyanu, wọ́n máa sọ pé àwọn nídìí ẹ̀ lọ́dọ̀ wọn. Àádẹ́ wa máa sọ pé, ah, ok o, ká tó lè gbé wá.
Á gba hall.
Wọ́n á gba hall fún wa, ṣe banner fún.
Pé kán tó lè gbé, ká tó lè.
Owó dé iye wa ní.
So ìlú tán bá ti fẹ́ kó wá ṣiṣẹ́ ìyanu fún wọn, wọ́n lè pè é.
Wọ́n á pè é, òun lélẹ́yìí, eléyìí la ṣe lọ ṣe lóṣù tó kọjá yìí ní Ọ̀fadà níbí.
Máa ń jẹ́ ká kí n dọ̀tí.
Ní Ọ̀fadà níbí báyìí, wọ́n pè bẹ̀ ní Kẹta, bóyá Kẹta kinní kan, Ọ̀mù, Ọ̀mù.
So tán bá ti léèyàn bẹ́ẹ̀ tó lè jẹ́ bẹ́ẹ̀ customer ẹ̀ tàdúrà ẹ̀ gbà, tó bá ti sọ pé òun fẹ́ kó wá sí ìlú wọn, kó wá ṣe prayer, kó wá ṣe, àmọ́ yẹ ìdá kí yẹ lọ, ọ̀ kémi lọ, àkọ́kọ́ lọ rí báyà baálẹ̀ àbọ̀ ọba.
Kábíyèsí ìlú yẹn.
Ẹ o, àbí àgbà ìlú yẹn.
Àgbà ìlú yẹn.
Ẹ̀hẹ́n, àkàndédé, kì í ṣe pé àkàndédé máa kó gírí gbé lọ.
Kò ṣe pé a máa ní kọ́ mọ́ sínú envelope wa o.
Ẹ̀rọ.
À ń ṣe yẹn.
Ọ̀fẹ́ ni. Àfi tó bá kàn dídì fẹ́ ṣèrànlọ́wọ́ tàbí ṣe Ṣùgbọ́n ní ìsìn, pẹ̀lú àkíyèsí tèmi, kábíyèsí ìlú tá a wà yìí, wọn ò, mi ò rò bóyá wọ́n fẹ́ kọ́mọ yìí kúrò nílùú yìí báyìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Torí ńgbà tẹ́ ti wú débi náà ti tán jẹ́ kẹ́ ẹ lọ mọ́ yìí. Ṣé tẹ́lòmíì bá tún wá fẹ́ fà ńkọ́?
Ah, bàbá, ẹ sà, tá bá ti níbò ó ní ká polongo ni. Ó kàn yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ńgbà fún pé àwọn ará Ìbàfò dáa. Ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀. Òun ló fà á náà lọ́kàn balẹ̀ síbí, kì í ṣe pé bóyá àníbò mẹ́rin láti lọ.
Pé ntọ́mọ yẹn tí Tó sọ ni wípé kẹ́ ẹ polongo káàkiri.
tó yìí ṣe lọ́wọ́. Bẹ́ẹ̀ ni o.
Tó túmọ̀ sí pé ẹ lè dúró sí, kì í ṣe pé bóyá ojú kan.
Ẹ̀rọ o, ẹ̀rọ ṣe bóun mo sọ fún yín pé ẹ̀mẹ́lẹ́ láti lọ síbẹ̀, wọ́n ti invite wá sí Bayelsa ń sìn láti December.
Àti lọ ni.
Bàbá dàkúrẹ́ gan, àwọn pósítà sì yapa.
Ṣèbí èèyàn tó wá síbí náà ló wá láì àti ibi tá a ti lọ ṣe program yìí láìpẹ́ yìí, òun ló àwọn ló ṣe lè tán gbé wa lọ, tá a lò bí ọ̀sẹ̀ kan. So bóyá jẹ́ nìyẹn sà.
Pé ìpolongo káàkiri ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn àkókò yẹn, òkè ọ̀ka ní ló bẹ́ẹ̀ ni.
láti ìlú kan Míì. Tó túmọ̀ sí pé ká sì máa retí pé láti orílẹ̀-èdè dé àwọn orílẹ̀-èdè míì, ìrìnàjò sì ń bọ̀ wá sí yín.
Bẹ́ẹ̀ ni. ó sì ń bọ̀ Lágbára Ọlọ́run, àdúrà ẹ̀ là ń gbà o.
Ẹ jọ̀ọ́, a ní ìrànlọ́wọ́ fún kọ́ ṣáà máa bá wa gbìyànjú tó ní òun fẹ́ máa tó àwọn èèyàn sílẹ̀ káàkiri.
Ó dájú pé níwọ̀n ìgbà táwọn èèyàn bá ti ń rí ìrànlọ́wọ́ ìtúsílẹ̀ gbà, àwọn náà wọ́n á fẹ́ ṣe gbogbo ohun tí wọ́n bá lè ṣe. Wọn kàn ní wò pọ̀ ọmọ kékeré kan nígbà táwọn náà bá ti rí i pé èyí kọjá òye ẹ̀dá èèyàn.
Ìró ẹ̀ náà ni mo gbọ́ tí mo fi wá láti wá tọ́jú ara. Nígbà mo dẹ̀ débí, mo rí ìyanu Ọlọ́run. Ara àwọn iṣẹ́ tí wọ́n ṣe tí wọ́n ní kí n wá gbà náà ni mo wá gbà. So bàbá Samuel, Ọlọ́run fẹ́ lò fún wa ní Ìbàfò ni, nítorí pé miracle tí mo rí pẹ̀lú ọjọ́ orí ẹ̀ ni pé tí n bá dúró báyìí, "Daddy, mummy, ẹ lọ bá mi jẹ́wọ́ báyìí fún bàbá, ẹ jẹ́wọ́ báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí." Ètò ò bá yé mummy gan, òun gá dìde fúnra ẹ̀, á sáré lọ́jà, á dẹ̀ fún mummy kíákíá. Ara tó sọ pé kán ṣe fún mi láti bí ọ̀sẹ̀ 2 tí mi ráyè wá gbà ni mo wá gbà. Sí ìyàlẹ́nu, ó jẹ́ ìyàlẹ́nu fún mi pẹ̀lú ọjọ́ orí ẹ̀ fún àwọn miracle tí mo rí láàrin kò tí tó oṣù kan tí mo wá síbí tí mo rí. Tí a máa ń sọ̀rọ̀ kan tó bá ti dìde ńlẹ̀ báyìí ní, "Daddy, ẹ lọ mú nǹkan báyìí, ẹ lọ mú nǹkan báyìí fún bàbá, ẹ ṣe fún bàbá máa fi wẹ̀." Ó dẹ̀ ń bá mi lára mu. Ìtàn tó jẹ́ kí n tún máa padà wá sí ọ̀dọ̀ wọn náà ni o.
Ìyàlẹ́nu ló jẹ́ o.
Ìyàlẹ́nu ló jẹ́.
Torí èmi ti ní ká máa lọ, ìdí tí mo ṣe ní ká máa lọ ni pé mo fẹ́ rí ẹlòmíì
Ẹ tó wá rí àrídánilójú.
So Ọlọ́run wá fẹ́ kí n tún rí fact míì ló jẹ́ kẹ́yìn náà dé sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó lágbára o, ìyanu ni o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Yes, sir.
A tún máa rí aláyọ̀ àtàlàáfíà.
Daddy, ẹ ṣé, mo dúpẹ́ sà. Yes sir, okay.
Okay, sir, wọ́n tó la.
Ẹ okay, kò sí problem sir, daddy.
So ẹ já dàbí.
Ẹ ó yá, Ayọ̀bámi, let's go.
Náà ni ti ilẹ̀kùn.
No, àwọn tó wà ní wà ní.
Ọba kí ló tó máa ń forúkọ bẹ́ẹ̀ bù.
Ẹ ọba bí Ọlọ́run sí.
Ọba bí Ọlọ́run.
Ẹ ok, ọba bí Ọlọ́run ò sí ní. Okay.
Papa ò sí ńbẹ̀ ńgbà níjọ́ yẹn. Wọ́n á mú banner tí wọ́n lò ní Ìkòròdú. Àṣàjọ sọ̀rọ̀, wọn ní papa sọ pé òun fẹ́ rí ọba Ìkòròdú, òun dẹ̀ fẹ́ rí ọba Ìbàfò. Kódà wọ́n play cassette tó fi sọ̀rọ̀.
Voice note.
Voice note ẹ̀ tó fi lórí fóònù. Mo ní cassette, wọ́n play ẹ̀ lórí fóònù fún mi tán record. So mo wá ní no problem, mo bá gba banner yẹn, wọ́n lọ. Èmi wá ń banner yẹn, mo lọ bá ọba fúnra mi, kábíyèsí. Àti àjọ discuss, àjọ sọ̀rọ̀, tó náà tó rí banner yẹn, ọba ní no problem, pé òun á welcome wọn, pé kó máa bọ̀. Mo rò pé 23 March last year, 2022, wọ́n wá síbí. Wọ́n wá, ìyá wa wá fúnra ẹ̀, àjọ wá jọ lọ rí kábíyèsí. Nígbà tá a wá discuss pẹ̀lú kábíyèsí, wọn láwọn fẹ́ ṣe program níbi. Kábíyèsí dẹ̀ welcome wọn, ó fún wọn níbì kan ní palace láti jẹ́ kó ṣe program yẹn. Ṣe hàn pé àwọn ènìyàn tán bá ti ń rí nà láì nà láì, tán bá rí nà through, ṣe mọ̀ pé Ẹ̀hẹ́n, inú wọn á dùn.
Inú wa dùn.
Bí àwọn èrò ṣe bẹ̀rẹ̀ sí ní máa wá nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wíwá wọn, Ọlọ́run ò fi bú wa. Kò sẹ́ni tó wá síbẹ̀ tí ò dúpẹ́, tí ò yìn lọ́hùn. So gbogbo nǹkan tó àwọn tó ń dá lóhùn, tó ń wá fún ìrànlọ́wọ́, gbogbo wọn náà ń dá lóhùn, gbogbo wọn ló dẹ̀ ń rí ìwòsàn. So ó mú kí inú wọn dùn, ó mú kí wọn àti ẹ̀fẹ́ kí wọ́n lọ mọ́, ló fa wọ́n ṣe fún wọn nílé Wọ́n ṣe fún wọn ní ọ́fíìsì níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa, wọ́n lò almost 6 months ní palace.
Láàfin kábíyèsí ìlú Ìbàfò.
Kábíyèsí ìlú Ìbàfò. Tó fún wọn, fàyè gbà wọ́n, fún wọn níbi tí wọ́n tó ń lò ń bẹ̀. So ẹ dẹ̀ mọ̀ pé ààfin, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù àti wá sí sáàfin. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ kẹ́yìn lé kábíyèsí nǹkan. Ẹ dẹ̀ mọ̀ pé kò lórí ọba tó ń jẹ yẹn, controversy wà ń bẹ̀. Àwọn kan àwọn tó ń dùn mọ́ra wọn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn yẹn náà, àwọn náà táwọn nídìí ìwòsàn àti lè wá sí palace jẹ́ Ó lè fún wọn.
Alẹ́.
So ìgbà tí wọ́n dẹ̀ jáde kúrò ní palace, mọ̀ pé àwọn èèyàn náà tún wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá wọn rí, wọ́n dẹ̀ ń gbàwòsàn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé a kábàámọ̀ wíwá tí wọ́n wá. Àwọn náà ò dẹ̀ kábàámọ̀ pé àwọn wá sílùú Ìbàfò.
Nínú àwọn ìrírí tẹ́ ẹ ti wá ní, kí lẹ lè sọ fún àwọn èèyàn tó jẹ́ pé ìlò ewé àti egbò wọ́n máa ń rí bí nǹkan tí ò yẹ, wọ́n sì jọmọ Yorùbá?
Very good. Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé èmi pàápàá tí mo wà níjókòó yìí, ó yẹ kí n wà nínú ọ̀kan nínú àwọn tí wọ́n ń polówó lórí rédíò fún ìlò ewé àti egbò ni, torí pé agboolé ibi tá a ti bí mi, ọmọ ìlú rẹ̀ sì ni mí. Ọláyínká Omílùdé lórúkọ mi. Omílùdé family ni mí. Omílùdé kò pé méjì ní gbogbo Nàìjíríà. Family mi nìkan ló ń jẹ́. Tẹ́ bá gbọ́ Omílùdé, family mi nìkan. Ọmọ tó bá gbélé láti kékeré, tó bá ti pé ọmọ 15 years, original babaláwo ni ní agboolé wa, torí pé iṣẹ́ tó ń ṣe bí wa ni iṣẹ́ tí bàbá tèmi ṣe. Certificate bàbá mi ń bẹ nínú pálọ̀ mi nílé. Èmi gangan náà, bí mo ṣe wà níbí, certificate mi wà níbí, ID card mi wà níbí fún iṣẹ́ ìṣègùn. Àmọ́ nígbà tí àwa dìde, sójà ní iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe, tí mo join sójà lẹ́yìn ìwọ̀nba ìwé tí mo kà. So a máa ń rí iṣẹ́ yẹn bí iṣẹ́ ìdọ̀tí. Èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ máa ń rí bí iṣẹ́ ìdọ̀tí.
Ìyẹn iṣẹ́ babaláwo, iṣẹ́ kájáwé jágbò.
Ká máa jáwé jágbò. A máa rí bí iṣẹ́ ìdọ̀tí.
Ewé mi.
Bàbá mi yọ mí lẹ́nu títí torí pé ó like mi. Èmi ni akọ̀wé ẹ̀. Tó bá ti ń lọ sí òde awo àbó ń lọ síbì kan, èmi ló máa mú dání, èmi ni máa ń kọ gbogbo wọn. Láyé ìgbà yẹn, àwọn fọyánmu kẹrù bẹ́ẹ̀ kọ, alógun lọ́fun, tó bá ń sùn jálá, tó ń ṣe everything, wọ́n máa ń fi jálá kọ́ra wọn lóògùn lóríṣiríṣi. Èmi ni máa ń kọ sílẹ̀ nígbà yẹn. But wọ́n bọ́n ṣe fà mí tó kí n lè ṣiṣẹ́ yẹn, Máa wò ó pé iṣẹ́ ìdọ̀tí, èmi kí ni mo fẹ́ fi babaláwo ṣe nígbà yẹn.
Ẹ̀yin ò fà.
Ó di pé tí gbogbo ayé mọ̀. Nígbà tó yá tán bẹ̀rẹ̀ sí ní, mo tún wá ṣiṣẹ́ pẹ̀lú professor kan tó jẹ́ àwọn ló jẹ́ kó máa dá traditional hospital sílẹ̀ ní Nàìjíríà. So mo ṣiṣẹ́ pẹ̀lú wọn, àti ibẹ̀ ni mo ti wá rí i pé ah, nǹkan pàtàkì ni mo sọnù.
Àṣé.
So láti ibẹ̀ lọ, èmi náà bẹ̀rẹ̀ sí ní máa practice gbogbo ìwé tí dádì mi lò, everything.
Ẹ̀yà awo dìde.
Ó wá di nǹkan tí àwa náà bẹ̀rẹ̀ sí ní máa lò díẹ̀díẹ̀. Àmọ́ gbogbo ìgbà yẹn mi ò síbẹ̀síbẹ̀ ni mi ò kà á sí. Àmọ́ ní tí wọ́n yìí, ó jẹ́ ká tún mọ̀ pé yes, ewé àti egbò ó ṣiṣẹ́ dáadáa, ó wúlò. Gẹ́gẹ́ bí òun ṣe ní pé kán polongo òun, kán jẹ́ kán mọ̀ pé ewé ń jẹ́, egbò ń jẹ́. So bá sì bẹ̀rẹ̀ sí ní máa polongo ẹ̀ náà nìyẹn. Èmi náà pẹ̀lú ẹni tó
polongo ẹ̀ látìgbà tẹ́ ẹ ti mọ̀.
Látìgbà tí mo ti mọ̀ ọ́.
Ó dàbí màmá náà fẹ́ sọ nǹkan kankan tí wọ́n ti rí tàbí tí wọ́n ti gbọ́ látìgbà tí wọ́n ti mọ̀.
Gbogbo nǹkan tí bàbá sọ náà ni nǹkan tó ṣẹlẹ̀.
Okay. So àmọ̀ràn yín fáwọn èèyàn nísìn ni pé kí wọ́n má fojú tẹ́ńbẹ́lú ewé àtegbò tí Èdùmàrè fún wa nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ìgbà tí a mọ iyì nǹkan tí Ọlọ́run fún wa ni. Ewé ń jẹ́, egbò ń jẹ́. Mo advice àwọn èèyàn pé kọ́ má fojú tẹ́ńbẹ́lú ẹ̀, kọ́ má dẹ̀ sọnù, torí pé ìṣẹ̀ṣe làgbà abáláyé ni. Òun làwọn bàbá wa náà fi ń to ìlú láyé ìjọ́sí, náà fi ń ṣèwòsàn.
Wọ́n fi ń ṣe gbogbo ẹ̀ tí gbogbo ìlú dẹ̀ fi tùbà tó tùṣẹ́. Gbogbo rúdurùdu tó ń ṣẹlẹ̀ nísìnyí kò sí nígbà yẹn. Àwọn àìsàn oríṣiríṣiríṣi tó wá ń ṣẹlẹ̀ nísìnyí kò sí nígbà yẹn, torí pé tán bá ti lọ sóko, tán ti jáwé, tán ti gbowé mu, tán ti ṣe àgbo, tán ti ṣe everything.
Ara le.
Ara le. A rí ọmọ 90 years, 100 years tó ń gbà yẹn tó sì le kokoko.
Tó sì ń roko, tó sì ń fẹ́yàwó tuntun.
Tó sì ń fẹ́yàwó, tó sì ń bímọ. Mo bá ẹnìkan, àwọn kan gbé ní ìlú Ọ̀wọ̀. Ìyá yẹn is 135 years kó tó di pé màmá yẹn kú. Gbogbo ìgbà tó sì wà ní 130, 120 something, fúnra ẹ̀ ló ń dáná, fúnra ẹ̀ ló ń ṣe oúnjẹ tó ń jẹ. Àwọn ọmọ ẹ̀ tó wà nìbàdàn táwọn náà ti dàgbà, tán ti wọ bí 80, 80 something, wọ́n ti torí ìyá yẹn ṣe tẹlifóònù ní garagara ẹ̀ sílé, pé torí pé tó bá ṣe pẹ́kẹ́ káwọn lè tètè gbọ́. Tẹlifóònù yẹn, èmi ni mo gbádùn ẹ̀ jù, èmi ni mò ń lò. Ìgbà tí ìyá sick, tí mo pè wọ́n, tí mo sọ fún wọn, wọ́n wá gbé ìyá lọ sí Ìbàdàn. Ìyá dé Ìbàdàn, ó gbádùn. Ìyá lò 2 years nìbàdàn, kò kú. Wọ́n tún dá padà sọ́wọ́. So kó tó di pé ó ṣàdàgbàdàgbà, èmi gan bíi almost 5 years tí mo lò nílé yẹn, tí mo ti fọkàn sí pé nígbà tí mo délé yẹn pé ìyá yìí ò di pé ṣe ìyá ò tí kú títí mo tún fi kúrò ńbẹ̀. So Ewé àtegbò ni.
Ewé àtegbò.
Ìyá yẹn fúnra ara ẹ̀ ló máa ń ṣe àgbo ẹ̀. Fúnra ara ẹ̀ ló máa ń ṣe àgbo ẹ̀. Ó máa ń pìtàn ọba, àwọn ọba tó ti kọ́kọ́ jẹ nílùú Ọ̀wọ̀. Bàbá yẹn máa ń sọ, ìyá yẹn máa ń sọ tàtẹ́yẹ àwọn irú yín báyìí, ẹ̀yin pressmen nǹkan kan tó bá wá láti gbọ́ ìtàn lọ́wọ́, wọ́n máa wá sọ́dọ̀ ìyá yẹn, wọ́n máa mú wá sọ́dọ̀ ìyá, sọ ìtàn fún wọn, sọ oríṣiríṣi. So ewé àtegbò ó wúlò púpọ̀, ó dára.
Lọmọ sì ti wá mú wáyé ní tiẹ̀ báyìí.
Ìgbà tó ń bọ̀ ṣe ló mú ewé dání sọ́wọ́. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe gbọ́ wọ́n ṣe sọ fún mi ni pé bàtà àwọn rí ewé, àwọn nọ́ọ̀sì nǹkan kan, wọ́n sọ pé bóyá ewé tí ìyá ẹ̀ mú nínú nígbà tó wà nínú oyún, bóyá ara ẹ̀ ní ọmọ yẹn mú dání. Wọn ò mọ nǹkan tó jẹ́, wọn ò kà á sí lọ títí bẹ̀tí nígbà tó di pé ọmọ làwọn fún ara ẹ̀ pé ẹ polongo ògo mi o, kàn jẹ́ kán mọ̀ pé ewé ń jẹ́, egbò ń jẹ́, láti bẹ̀ lọ.
Ó ṣe gan ni sà.
Olúwa ṣe.
Àwọn nǹkan tá a fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ náà nìyẹn, bí wọ́n ṣe dé sí ìlú yìí. A dẹ̀ ti rí gbọ́ bẹ́yẹn. Ẹ ṣé púpọ̀ o.
Olúwa ṣe.
Orúkọ yín nìkan ni sà.
Orúkọ mi ni Ọláyínká Omílùdé.
Ṣé sà.
Ẹgbẹ́ sà.
Yes sà.
Ẹ jọ sà, ẹ̀yin pàápàá?
Kúnlé Fásùgbà lórúkọ mi.
Kúnlé Fásùgbà, òkè mo ti ń gbórúkọ yẹn, but inú mi dùn pé for the first time mo rí face to face. Àṣeyè lẹ́ máa ṣe o.
Àmín sà.
Àṣeyè lẹ́ máa ṣe.
Àmín.
Àṣeyè lẹ́ máa ṣe o.
Àmín.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ ní jáàmù o, ẹ ní rí já ògùn. Ẹ ọmọ aráyè ò ní bínú yín o. Tó ń bá bínú yín, wọn ní rí yín mú. Ẹ pẹ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ káàbọ̀.
Yes sir. Yes.
Ẹ ní àlùbáríkà.
Àmín. Àmín. Ẹ ṣeun o.
Olúwa ṣe.
Yes sir. Kí wàá ní ìpinnu yín pẹ̀lú ọ̀rọ̀ ọmọ yín, bàbá Samuel, báyìí nípa ọ̀rọ̀ iṣẹ́ tí òun mú wá látòdì ọ̀run àti ọ̀rọ̀ ìwé kíkà, school, kí ni?
Ìpinnu wa sà ni pé sà, bó ṣe wà yìí, òun lọ léèwé, òun lọ school lákùrẹ́. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kábíyèsí dẹ̀ tún ṣe sọ pé òun tún fẹ́ ká lọ àfi sí school, òun lọ school ọ̀la ń sìn, òun lọ school ẹ̀. Bá fẹ́ lọ ṣe program ìdá ká fi sí tán bá ti invite ẹ̀ kọ́lùdé wà.
Ọlùdé wà.
Àbí kó jẹ́ báyà weekend ká sáré ṣe program yẹn, bá tẹ ìrọ̀lẹ́ Friday o, ká ti débẹ̀, ká ṣe ìrọ̀lẹ́ Sunday, ká tún àti padà sílé wa. Tó bá dẹ̀ jẹ́ time tán lọ dé ní school ni, orí ibi tá a ti ń lo bí ọ̀sẹ̀ kan, lo bí ọ̀sẹ̀ 2. Tó bá depend bí bá wá jìnnà sí, táwọn èèyàn bá dẹ̀ ṣe ń ṣe kíní, tá a wò pé à tá a bá dá àwọn tó yọjú sí lóhùn, torí àwọn ẹlòmíà ní wọn á ní pé àwọn ewé tó bá jíṣẹ́ fún wọn tá máa fẹ́ fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ ṣiṣẹ́ tó yẹ pé irú Bayelsa yẹn wọ́n lè kó giri wá. Àwọn míín wá o láti Bayelsa wá sọ́dọ̀ wa, bọ̀ tó jẹ́ pé wọ́n lè kó giri wá, tí wọ́n dẹ̀ fẹ́ ká ṣiṣẹ́ yẹn fún wọn, tá a dẹ̀ máa rí àwọn nǹkan yẹn rà. Àwọn míín kan míín a dẹ̀ máa kó àwọn iṣẹ́.
Iṣẹ́ ẹ̀dá.